Lọ́dọ̀ rẹ Jésù, ọ̀nà ọpẹ́ mi pọ̀ títí lèmi yóò máa yìn ọ́ lógo. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mọ̀rẹ́ Olúwa o, ọ̀nà ọpẹ́ mi pọ̀ títí lèmi yóò máa yìn ọ́ lógo. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù o, ọ̀nà ọpẹ́ mi pọ̀, kò lè sú mi láti máa yìn ọ́ lójoojúmọ́. Jésù Olùgbàlà, ó ṣé o. Jésù Olùgbàlà, mo yìn ọ́ lógo. Jésù Olùgbàlà, ó ṣé o. Jésù Olùgbàlà, mo yìn ọ́ lógo. Forúkọ rẹ tó ń pè mí, tó ń gbè mí lójoojúmọ́. Forúkọ rẹ tó ń sàn mí sí rere nígbà gbogbo. Forúkọ rẹ tèmi ń pè lọ́rọ̀ mi já sáyọ̀ o. Jésù Olùgbàlà, mo yìn ọ́ lógo. Jésù Olùgbàlà, ó ṣé o. Jésù Olùgbàlà, mo yìn ọ́ lógo. Jésù Olùgbàlà, ó mà ṣé o. Jésù Olùgbàlà, mo yìn ọ́ lógo. Forúkọ rẹ tó ń gbé mi ró lójoojúmọ́. Forúkọ rẹ tó ń gbà mí là nígbà gbogbo. Forúkọ rẹ tí mò ń pè tó máa yẹ mi fọ́ nínú ògo. Jésù Olùgbàlà, mo yìn ọ́ lógo. Jésù Olúwa wa o, mo yìn ọ́ lógo. Jésù ọba ayérayé, èmi gbé ọ ga. Jésù Olùgbàlà, mo mọ̀re, mo ṣe mọ́pẹ́ wá fún ọ. Jésù Olùgbàlà, ìyìn ògo ọpẹ́ mi mọ̀re fún ọ. Forúkọ rẹ tó ń fàyè mi dire. Forúkọ rẹ tó ń gbè mí nígbà gbogbo. Forúkọ rẹ tó ń sàn mí fún rere. Forúkọ rẹ tí mò ń pè tógun ayé mi ṣẹ́ pátápátá o. Jésù Olùgbàlà, ògo ìyìn ọpẹ́ mi mọ̀re fún ọ. Èmi yìn ọ́ Jésù fún oore rẹ láyé mi nígbà gbogbo. Èmi gbé ọ ga Jésù fún àtìlẹ́yìn rẹ lójoojúmọ́. Èmi yìn ọ́ Jésù fóore rẹ láyé mi nígbà gbogbo. Èmi gbé ọ ga o Jésù fàtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà o. Mo mọpẹ́ mi wá fún ọ Jésù fún oore rẹ láyé mi lójoojúmọ́. Mo mọpẹ́ ìyìn mi wá fún ọ Jésù fún iṣẹ́ àṣepé gbàlà tó ń ṣe láyé mi nígbà gbogbo. Jésù o ṣé o, mo yìn ọ́. Jésù o ṣé o, Jésù mo yìn ọ́. Mo porúkọ rẹ Jésù, ogun ayé mi ṣẹ́.
Mo porúkọ rẹ Jésù, ogun ègún gbogbo já láyé mi. Mo porúkọ rẹ Jésù, ègún ẹ̀jẹ̀ gbogbo fàyè mi sílẹ̀ o. Mo porúkọ rẹ Jésù, ọ̀rọ̀ mi já sọpẹ́, ó já sí rẹ o. Jésù, o ṣé o, Jésù mo yìn ọ́ lógo. Jésù, o ṣé o, Jésù mo mọ́pẹ́ mi wá. Jésù, o ṣé o, Jésù mo yìn ọ́ lógo. Forúkọ rẹ Jésù tí mo pè kógun ayé mi ṣẹ́. Forúkọ rẹ Jésù tí mo pè tíde ayé mi já. Forúkọ rẹ Jésù tí mo pè tégún gbogbo bàjẹ́ láyé mi o. Forúkọ rẹ Jésù tí mo pè tí egun ẹ̀jẹ̀ gbogbo dá lágbára láyé mi o. Forúkọ rẹ Jésù tí mo pè tí gbogbo ogun èṣù gbiná dànù pátápátá o. Jésù o ṣé o, ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ lógo. Jésù Olúwa wa o, olórúkọ àpèrire, àpèrí ìyanu, àpèdólógo àgbáyé o. Títí láéláé lèmi yóò máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù olórúkọ àrà, olórúkọ ńlá, olórúkọ àpèdọ́lọ́lá. Títí láéláé lèmi yóò máa júbà rẹ o. Ìwọ ló ṣàṣepé ayọ̀ láyé mi o. Orúkọ rẹ ló ṣe tèmi ní rere lójoojúmọ́. Jésù Olùgbàlà tí lèmi yóò máa yìn ọ́ lógo. Jésù Olùgbàlà títí lèmi yóò máa gbé ọ ga. Jésù Olúwa wa o, títí lèmi yóò máa yìn ọ́ lógo. Jésù Olúwa wa o, ní gbogbo ìgbà lèmi yóò máa fọpẹ́ fún ọ o. Forúkọ rẹ tó ń gbà mí là, forúkọ rẹ tó ń sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́. Forúkọ rẹ tó ń dá mi láre, tó sọ mí dáṣẹ́gun nígbà gbogbo. Jésù Olùgbàlà, ìyìn ògo ọpẹ́ ní fún ọ o. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, lẹ́nu mi yóò máa pọ̀ sí ni. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, lẹ́nu mi yóò máa lé sí ni lójoojúmọ́. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, lẹ́nu mi yóò máa pọ̀ sí ni. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, lẹ́nu mi yóò máa lé sí ni nígbà gbogbo. Bésù fẹ́ bésù kọ̀, bọ́tà fẹ́ bọ́tà kọ̀ o. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, lẹ́nu mi yóò máa pọ̀ sí ni lójoojúmọ́. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, lẹ́nu mi yóò máa lé sí ni nígbà gbogbo. Bí ó ti wù kára kó kan Sátánì èṣù ọ̀tá dòdòdó pẹ̀lú àrékérekè àti ẹ̀tàn rẹ̀ ṣẹ́. Ìyìn rẹ Jésù, Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí i ní lójoojúmọ́. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù lẹ́nu mi yóò mọ̀ lé sí i ní nígbà gbogbo. Bábínú ẹni bábínú ògo ti lè pọ̀ tó, kí wọ́n mọ̀ gbógun lọ́tún lósì nígbà gbogbo kíkankíkan o. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ní lójoojúmọ́. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù lẹ́nu mi yóò mọ̀ lé sí ní. Gbogbo ara mi èmi yóò máa fi yìn ọ́, tèmi yóò máa gbé ọ ga nínú ayọ̀ tó ga jù lọ. Bó ti wù kí ogun àwọn ẹni ìkà, àwọn ẹni ibi kó pọ̀ tó, kó lágbára tó. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù lẹ́nu mi yóò máa pọ̀ sí ní lójoojúmọ́. Ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù, ìyìn rẹ Jésù yóò máa lé sí ní nígbà gbogbo lẹ́nu mi. Orúkọ Jésù ó lágbára, ó lágbára, ó lágbára o. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù ni mo pè ó. Ogun ayé, ogun èṣù ṣẹ́ pátápátá níwájú mi. Hallelujah o. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù ó lágbára gidi gan. Orúkọ Jésù mo pè, ogun èṣù gbogbo, ogun ọ̀tá gbogbo, ogun ègún èpè májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo ṣẹ́ wọlẹ̀ níwájú mi. Hallelujah, ògo ni fún Mẹ́talọ́kan o. Orúkọ Jésù ó lágbára o. Orúkọ Jésù ó lágbára gidi gan, gidi gan. Orúkọ Jésù ó lágbára o. Orúkọ Jésù mo pè, gbogbo òkè ńlá ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú mi pátápátá. Orúkọ Jésù ó lágbára. Hallelujah, hallelujah, ògo ni fún Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù yìí ó lágbára o. Orúkọ Jésù yìí ó lágbára gidi gan o. Orúkọ Jésù ó lágbára kò láfiwé. Orúkọ Jésù mo pè, mo wọnú ògo lọ, mo wọnú ìgbéga lọ, orí mi dórí àpèsìn pátápátá. Orúkọ Jésù ó lágbára. Hallelujah, ògo fọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù ó lágbára o. Orúkọ Jésù ó lágbára gidi gan. Orúkọ Jésù ó lágbára kò láfiwé o. Orúkọ Jésù Ó lágbára lọ́pọ̀lọpọ̀ o. Orúkọ Jésù ni mo pè, tọ̀rọ̀ mi fi já sọ́pẹ́ o. Títí láé lèmi yóò mọ yìn Bàbá lógo. Hallelujah, ògo fọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún orúkọ Jésù Kristi, èyí tó lágbára tó sì ṣiṣẹ́ agbára ayọ̀ nínú ayé mi fún rere. Gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀. Mo sọ pé o ṣé mẹ́ta kan, gba ọpẹ́ àti ìmí. Mo sọ pé o ṣé àtòbíjọ, gba ọpẹ́ àti ìmí. Mo sọ pé o ṣé ìbẹ̀rẹ̀ òpin gbogbo, gba ọpẹ́ àti ìmí. Wé orúkọ Jésù Kristi, èyí tó lágbára, tó ga, tó lọ́gbẹ́, tó dúdú wọn, tó nákàwé dè, èyí tí mo pè, èyí tí ayé mi ti gbàgbára, táyé ń gba ìyanu, tó mú ayé mi fọ̀ nùgò, tó máa gbẹrùgò, tó mú oore ṣe ní ayé mi. Ìyẹn pé ní orúkọ Jésù Kristi, ohun gbogbo di rere, àdé ó ń jẹ́ tèmi, ó ń tẹ̀ mí lọ́wọ́, àdé ayé mi fọ̀ nùgò, ayé mi gbẹ̀rẹ̀ nùgò, òun ìrànlọ́wọ́ láti gbogbo àìmọ̀ orí gbà, ìdàgbàsókè tó ga tí ó sì jẹ́ tèmi ní gbogbo ọ̀rọ̀ àní gbogbo tí sọgbọ́n ayé mi ọṣẹ́ wọlé pàápàá. Sátánà tá a níbẹ̀ búburú gbogbo èrè tó jẹ́ ọjẹ́ tí wọ́n tó gbogbo wọn jẹ́ ohun ìtẹ̀pá àti àtẹ̀gbé àti lòlú ní ojú ọ̀nà mi pátápátá. Ògo ní forúkọ rẹ, Bàbá, ògo ní forúkọ rẹ, Bàbá, ògo ní forúkọ rẹ. Mẹ́ta fún agbá ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀ṣẹ̀, Olúwa gba ọpẹ́, Olúwa mi fún orúkọ Jésù tó lágbá, ètò ńlá parí lọ, tó fìdí mẹ́rin, tó sì kópa nínú ayé mi, tó sì mú ayé mi tẹ̀síwájú nínú ògo, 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 ògo ní forúkọ títí lè bẹ́ẹ̀ mọ̀ tí mo júbà tí mo gbórúkọ dájú orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Máàkù orí 5, ẹsẹ̀ 35 dé 42. Mark orí 5, ẹsẹ̀ 35 dé 42 rẹ̀. Bí ó sì ti ń sọ̀rọ̀ ní ẹnu, àwọn kan ti ilé olórí sínágọ́gù wá tí ó wí pé, ọmọbìnrin rẹ kú, èéṣe tí ìwọ fi yọ olùkọ́ni lẹ́nu? Lójú kan náà, bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí ó sọ, ó sì wí fún olórí sínágọ́gù náà pé, má bẹ̀rù, sá gbàgbọ́ nìkan. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tọ̀ òun lẹ́yìn, bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sọkún, tí wọ́n sì pohùnréré ẹkún gidigidi. Nígbà tí ó sì wọlé, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń pariwo, tí ẹ sì ń sọkún? Ọmọ náà kò kú, sísùn, ṣùgbọ́n sísùn ni ó sùn. Wọ́n sì fi rẹ́rìn ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí ó sì ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀, ó sì wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀ sí. Ó sì mú ọmọ náà ní ọwọ́, ó wí fún un pé, Tálítà kúmì, ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọbìnrin, mo wí fún ọ, dìde. Lójú kan náà, lọ́gán, ọmọbìnrin náà sì dìde, ó sì rìn, nítorí ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Orí ọ̀rọ̀ wa èyí tí à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, orúkọ Jésù ni mo pè, gbogbo àìmọ́ ayé mi sì di mímọ́, ogun ayé mi ṣẹ́. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tí a ti fi gbogbo agbára ayé àti ọ̀run fún, ẹni tí a gbéga gidigidi tá a sì fún lórúkọ tó borí gbogbo orúkọ, ẹni tẹ́ pé kí ni orúkọ rẹ̀ ní gbogbo kún wólẹ̀, òun ni orúkọ ẹni, òun ni ẹni tí mo pè ní orúkọ rẹ̀, gbogbo tí ń ṣe àìmọ́ nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, lọ́nà gbogbo, ó sì kí ni ó di mímọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń jẹ́ ogun nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìṣòjọ́ mi pátá, ó ṣẹ́ wọlé pátápátá. Nípa kí ni orúkọ Jésù Kristi yìí kò pé méjì, ẹyọ kan náà ni. Orúkọ tí ń lani, tí ń gbani, tí ń múni bọ́, tí ń múni wọnú ògo, tí ń múni ṣe rere. Ìwọ náà pé orúkọ Jésù Kristi, ayé rẹ yóò ṣe kí ni o, yóò bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun. Gbọ́ ibi báyìí, a rí olórí sínágọ́gù Ẹni tó lọ bá Jésù Kristi, tó ké pe Jésù Kristi wá, ó ní ọmọ ọ̀dọ̀ òun ṣàìsàn, ó sì ti dojú kú. Ṣùgbọ́n Jésù sọ wípé òun ti gbọ́, òun bọ̀. Nígbà Jésù náà ti ń lọ, a rí pé ó tún pàdé àwọn kan lọ́nà, ìyẹn obìnrin oníṣẹ́ tóbi náà tún ṣe kíni, tó tún di aṣọ rẹ̀ mú. Nígbà tí Jésù dájú àgbo àkókò yẹn, Jésù tún bẹ̀rẹ̀ tó ṣe kíni títí gbé dá lé náà lóhùn. Ta ló fọwọ́ kàn mí tí ń wádìí gbogbo eléyìí? Ìgbà yẹn ọmọ tí sì wà bí tó ṣe kíni o, tó ti kú. So ibẹ̀ ni àwọn kan ti gbé wá láti ilé olórí sinagogu wípé kọ́mọ̀ wulẹ̀ da ẹ̀ láàmú láti mọ̀ da Jésù láàmú mọ́, nítorí pé ọmọ rẹ̀ ti kíni o, ọmọ rẹ̀ ti kú. Gbọ́ ohun tí Jésù sọ. Ó ní kò kú, sísùn ni ló sùn. Ìwọ olórí sinagogu, wọ́n sá sì gbàgbọ́ nìkan, ọmọ rẹ̀ ò ṣe kíni o, kò kú. Ìwọ náà lónìí, ìgbà tó ké pe Jésù Kristi, ọmọ wo pé àtijọ́ ló ti ń ké pe Jésù bọ̀, oyún ọdún kẹrin tó ti pe Jésù Kristi bọ̀, láti ìgbà tó ti wà lórí ẹ̀ tó tún pe Jésù, tó tún pe Jésù, tó tún pe Jésù, síbẹ̀síbẹ̀ àní òrí sí àrùn kankan, òrí sí àmì kankan, bẹ́ẹ̀ ni pé òun pe Jésù. Ṣé pé Jésù oníbẹ̀rẹ̀ sí mọ́ pe Jésù ni ọgbàgbọ́, ó gbé nínú ìfẹ́ lọ, orí nínú ọ̀fẹ́, síbẹ̀síbẹ̀ pẹ̀lú bó ti ń pe Jésù tó, kò sí kíni, kò sí yàtọ̀. Gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní gan, àwọn èèyàn sọ pé ó ti tán fún ọ. Wo títí wọn ni wọ́n ń sọ yẹn. Ìwọ sá ti gbàgbọ́ nìkan ni Jésù wí. Bó ṣe ń pè yẹn nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́ àti tọ́ni àti dárí Ọlọ́run ni, tọ́ yàsó tọ́ yàsó sí ni, tó dúró dúró lẹ́sẹ̀ lórí pé mọ̀ tẹ̀síwájú àti mọ̀ pé ó rí wípé kí ni ohun tí bẹ́ẹ̀ ti pè tó ń pèlè lórí yẹn yóò padà wá sí ìmúṣẹ tí ó sì tẹ̀ lọ́wọ́. Gbọ́, má fetí sí táwọn èèyàn ń sọ. Wo ntí wo àwọn èèyàn wọn èmú ròyìn ayọ̀ wá fún ènìyàn, ìròyìn ìbànújẹ́ ni. Àwọn èèyàn wọn yìí ṣe nǹkan tí yóò mú ayọ̀ ènìyàn kún, ṣùgbọ́n àwọn nǹkan tí yóò mọ mú ayọ̀ ènìyàn bàjẹ́ ni wọ́n mọ̀ sí ní ojoojúmọ́. Nítorí pé ìdùnnú tí wọ́n ní kọ́ mọ rí yẹn kọ́ mọ dorí kodò, kì í ṣe ìdùnnú tí wọ́n ní kí èèyàn gbórí sókè, kí èèyàn máa rẹ́rìn, kí èèyàn máa yọ̀. So àwọn èmúròyìn ayọ̀ wá fún yàn. Àwọn kan bẹ tí wọ́n bá pè mí báyìí, mi fẹ́ gbé náà mọ́tò pé tí wọ́n bá pè mí, kò sí ìròyìn ayọ̀ kankan tí wọ́n mú wá, ìròyìn ìbànújẹ́ náà ní nǹkan tí wọ́n bìyàn ni wọ́n mọ̀ sí kíni ni wọ́n mọ̀ pèyàn fún títí wọn. O lè pèjọ́ kan tó pé sọ nǹkan gidi ní ọdún tí kọ̀ọ̀rọ̀ máa ti rí ọmọ ìtàn káwọn lè àwọn oníròyìn ìbànújẹ́ ni ọ̀pọ̀pọ̀ mi sábà gbé fóònù wọn. Tí máa ti gbé fóònù tí sọ wọn pé kí ni kókó, nítorí pé mo sọ pé wọn ò ní ìròyìn gidi gan tí wọ́n fún yàn tó pé ìròyìn ìbànújẹ́ lọ. So táyì kí ni kókó ìráyè táyì sọ táwọn ti gbọ́ ń sì gé fóònù. Nítorí pé àwọn òfìgbà kan ní ìròyìn ayọ̀, ìròyìn ìbànújẹ́ làwọn mú wá fáwọn èèyàn títí wọn. So nítorí pé kí ni títí wọn kọ́ ọmọ rí yẹn, kọ́ ọmọ ìbànújẹ́, kọ́ ọmọ dorúkọ dúró gbogbo títí wọn nìyẹn. Irú rẹ̀ náà lélẹ́yìí. Ẹni tí wọ́n wá ké sí wọn kò tí ì sọ gbọ́dọ̀ tiẹ̀, àwọn tí ń ṣèdájọ́ wípé ọmọ yẹn ṣe kí ni, ó ti kú. Nítorí pé ìrètí tí wọ́n náà ní kọ́ ọmọ yẹn ó kú, kí wọ́n á ṣe kí ni, kí wọ́n á sunkún, kí wọ́n lè mọ, kí wọ́n lè gbé apẹ kaná, tí wọ́n mọ ṣìrẹsì, tí wọ́n mọ roka, tí wọ́n mọ sìgbẹ́, táwọn lè mọ jẹun lọ́fẹ̀ẹ́ lófò. Ní pé nínú wàhálà àti ìbànújẹ́ àti ogun àìpọ́njú ẹnìkan làwọn kan ti ń ṣe kí ni, àwọn kan ti ń sanra. Àwọn wo ni wọ́n sanra? Àwọn wo ni wọ́n dúró láti mọ sanra, láti mọ yọ̀tọ̀ mi, láti mọ yọ̀ nítorí àní lórí wàhálà àti ìdààmú àti ìṣòro ayé rẹ? Tẹkùn wá dòdò pé sọ ọkọ mọ́ bọ̀ nínú ogun látàkókò yìí lọ, gbogbo èròǹgbà ibi wọn ọbẹ̀ sì yí lé wọn lórí. Àwọn gẹ́gẹ́ wọn bẹ̀ sí bọ́ sínú wàhálà àti ìdààmú àti inú fòrò, bọ́ sínú fòrò ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àti èmi àti ẹ, àníbikíbi ó wù kẹ́ni kọ̀ọ̀kan wọ́n lè wà lágbàáyé, gbogbo àwọn tí wọ́n pèsè ìdùnnú tí wọ́n ní pé kí wọ́n máa rí wa nínú ìbànújẹ́, kí wọ́n máa rí ẹnì kọ̀ọ̀kan wa nínú wàhálà, nínú ìdààmú, nínú ìfòòró, láti àkókò yìí lọ, láti sísìn lọ, àṣẹ ni kì í sábà ní orúkọ ti Jésù Kristi, ìbànújẹ́, ọ̀fọ̀, ẹkún, ìnira tó ju ìlọ́po mẹ́wàá ìdáhùn gangan gbèrò nípa tiwa, ó bẹ̀rẹ̀ sí ṣubú lù wọ́n ní orúkọ ti Jésù Kristi. So má dẹ́kun àti máa pe orúkọ Jésù Kristi, má jẹ́ kó so láti máa pe orúkọ Jésù. Gbàgbọ́, gbẹ́kẹ̀lé, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, máa rìn nínú ìfẹ́ rẹ̀, mo sì mọ pa òfin rẹ̀ mọ́ nígbà gbogbo. Ó rí wípé kí ni ẹ̀rí níbọ̀ wá sí kí ni níbọ̀ wá tẹ̀lé. Gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ nígbà Jésù sọ fún ọkùnrin pé wọ́n sá ti gbàgbọ́, má dá wọn lóhùn, ọmọ yẹn ó sùn ni. Ọgbọ́n tí wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́, ẹ̀yẹn ti kú, olóṣùn. Nígbà tí Jésù débẹ̀, ó lé gbogbo wọn dáta, nítorí pé ó ti mọ̀ pé gbogbo wọn tí wọ́n wà yẹn, iná ni wọ́n ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n pé kí ni, tí wọ́n bá ti ní ìṣòro kékeré kan, wọ́n á mọ̀ sojú àánú, wọ́n kí ni ojú àánú kí ni, wọ́n túraká. Sórí àwọn tí wọ́n ń sojú àánú pé kí wọ́n lè máa ṣe kí ni, bóyá kí wọ́n ṣàánú rẹ̀ yẹn, wọn ò ní àánú kankan tí wọ́n ṣe fojú pé wọ́n fi ọ́ sí ẹ̀yẹ, kó wọ́n fi ọ́ sí ẹ̀yẹ lọ. Sórí àwọn tí wọ́n máa ń béèrè pé kí ni onídìí, kí ni ìṣòro ẹ̀, wá kábọ̀ kí ni, tó bá lọ sòsò rẹ fún wọn, wọ́n fi ọ́ sí yẹ̀yẹ́ ni, kò sí kan gidi tí wọ́n fẹ́ ṣe fojú kí wọ́n ṣe lọ. Ó rí lójú ẹ̀ wọ́n sọ pé àwọn bọ̀ kánú ni, kọ́ mọ́ ti sọ pàkọ́ tó bá jẹ yẹ̀yẹ́ rẹ ni wọ́n dà lẹ̀ tí wọ́n fi ọ́ sí yẹ̀ káàkiri. Ó ló fi pé kọ́ tẹ̀lé ohun tó lọ sọ ọgbọ́n ni. Ó ní ègbé ni fún ènìyàn tó fi ènìyàn rẹ̀ ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni náà tó fi Ọlọ́run Jákọ́bù ṣe olùgbẹ́kẹ̀lé àti olùrànlọ́wọ́ rẹ̀.
Tó ti pé yàtọ̀ mẹ́mẹ́. So kìí ṣe pé ìrànlọ́wọ́ oṣù lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run kọ́ mọ wojú fún ìrànlọ́wọ́. Fi ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run, má fi sínú ènìyàn. Ènìyàn lènìyàn mọ̀ jẹ́ lọ́jọ́kọjọ́. So Jésù lé wọn jáde, ó tó pèsè wọn pé ìwàláàyè wọn, ìfarahàn wọn ní láàrin yẹn kìí ṣe fún nǹkan méjì, fún yẹ̀yẹ́ àti ẹ̀gàn àti fún ìbànújẹ́ ni. Nígbà tó lé wọn jáde, ó kù bàbá ọmọ, ìyá ọmọ àtàwọn tó mú gangan mú lẹ́yìn. Wọn á jọ wà, wọn jọ wọ ibi tí ìyá ọmọ yẹn wà nínú yàrá. Ó sì gbọ́ ọmọ lọ́wọ́ mú, ó ké sọmọ onídìde gbọ́n tó sọ, Tálítà kùmì, ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọbìnrin, mo wí fún ọ, mo wí fún ọ, dìde. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́gán, ọmọbìnrin náà sì dìde, ó sì wí, ó sì rìn, nítorí ọwọ́ ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. So ìwọ náà, kí ni àwọn nǹkan tó ti dòkú nínú ayé rẹ? Kí ni àwọn nǹkan tó ti yarọ nínú ayé rẹ? Kí ni àwọn nǹkan tó ti dàbí pé kò sírètí mọ́ nínú ayé rẹ? Orúkọ Jésù Kristi gbàgbọ́, mọ́ kọ́ títí táwọn yẹn ṣe, ó rí i pé kí ni orúkọ Jésù tó ń pè yẹn yóò jí gbogbo tó ti dòkú yẹn dìde ní rere yẹn, yóò jí gbogbo rere tó ti yarọ, yóò gbé wọn dìde, yóò mú gbogbo tó ti fọ́jú nínú ayé rẹ̀, yóò fi là wọn lójú, gbogbo rere tó ti fọ́jú rẹ̀ yóò là wọn lójú, gbogbo tí ń ṣe ẹ ẹ ẹ gbogbo rere tó ti yọ nínú ayé rẹ̀ yóò là wọn lóhùn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí fọ́n, yóò wá jẹ́ sọ pé kí ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò pé bóòlù ó sì jẹ́, bóòlù sì ni. So mọ̀mọ́ yọ wo ni kò ní yá àwọn ènìyàn. Ẹlòmíràn sọ pé òun lálàá ni, ẹlòmíràn sọ pé irọ́ ni, ìtàn ni, ọ wà lójú rẹ̀ báyìí, yọmọ kò ní gbàgbọ́. Àwọn kan wọ́n yanu lẹ́yìn àti pàdé, àwọn kan bẹ wọ́n tiẹ̀ ní tension, wọ́n ní stroke àbí kílẹ̀ mọ́ ń pè àsán rọ́ lápá rọ́ lẹ́sẹ̀ nígbà tí wọ́n bá rí ọ, nítorí pé wọn ò lè gbàgbọ́ láíláí, nítorí pé ìrètí wọn ni pé ó ti tán fún ọ, àwọn ti parí iṣẹ́ lórí ayé rẹ̀. Àgàgà àwọn kan tiẹ̀ ń bẹ táwọn dúró lórí pé kíni lẹ́yìn àwọn tàtúnlẹ̀ náà tó tún lè ràn lọ́wọ́. Gbọ́, wọ́n ti gbàgbé pé kíni olùrànlọ́wọ́ tó tọ́ sí kíni ń bẹ lọ́run. Wọ́n ti gbàgbé ọ̀run dájú tó sọ, èmi ò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìrànlọ́wọ́ mi ò tí ọwọ́ ẹnì kankan wá bí kò sí lọ́wọ́ Ọlọ́run ẹni tó dá ọ̀run àti ayé, tó pé òun ló ní agbára àti gbogbo níkàwọ́. Wọ́n ti gbàgbé àti kọ́ wípé kíni Olúwa ló ṣàgùtàn mi, èmi kì yóò ṣàláì ní ohun tí ó dára. Wọ́n ti gbàgbé gbogbo eléyìí. So ìwọ tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gbẹ́kẹ̀ gbogbo àwọn ìlérí àti ọ̀rọ̀ wọ̀nyí tí ẹni tí èmi ní ohun tí mo nídìí ní láti gbọ́ Ọlọ́run, láti gbọ́rọ̀, láti mọ gbénú ìfẹ́ rẹ̀ àti láti mọ gbàdúrà láti mẹ́sẹ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Tó dàbí orúkọ Jésù yẹn pé dáadáa pẹ̀lú ìgbàgbọ́, pé dáadáa nínú òtítọ́, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, pé nínú èrò ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, pé kìí ṣe fún ìfẹ́ tara, fún ògo tara, fún ìyìn rẹ̀ tara, bí kò sí pé fún ògo àṣeyìnlógo Ọlọ́run. Ó sì rí wípé kí ni ìyanu á ṣẹlẹ̀ o, ìyanu á ṣẹlẹ̀ kó tó di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì, ìyanu á ṣẹlẹ̀. Ọmọ ní táwọn bẹ̀rẹ̀ sí kọ́ni wípé ìyanu lorúkọ rẹ, ìyanu lorúkọ rẹ, bàbá mi tó ṣohun tẹ́nìyàn ni kò ṣeé ṣe rárá, ìyanu lorúkọ rẹ, ó ti bá mi ṣe. Orin tí ọ̀gbẹ́nu rẹ tó bá yá nìyẹn, tó bá lè porúkọ Jésù ẹ ní òtítọ́ àti òdodo, nípa gbígbé nínú òfin Ọlọ́run rẹ, nípa kíkà ní ọ̀rọ̀ Ọlọ́run rẹ, nípa rí nínú òtítọ́ Ọlọ́run, láì jẹ́ kí ọ̀rọ̀ táwọn ènìyàn sọ, ìwà táwọn èèyàn wù sọ, ìṣe táwọn èèyàn ṣe sí ọ láti mú ọ sí kíni o kúò níwájú Ọlọ́run, àbí yàsọ́tọ̀ àbí yàsọ́tọ̀ kúò nínú ìfẹ́ tọ́lọ́run alààyè, àbí mọ́ kanra, àbí mọ́ ṣe lára, àbí mọ́ gbégbèsè mi tí kò wù Ọlọ́run, tí ò dùn mọ́ Ọlọ́run nínú. Ó rí wípé kíni orin tọkọ náà ni wípé kíni òun náà ti ṣe kíni o, ó ti ṣe, ó ti fàyè rẹ̀ dára. Àwọn orin onírúurú wípé ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tí ènìyàn sọ pé kò lè ṣe ṣe ní rere láyé mi o, bàbá ti fi rọ̀ mí lọ́rùn, ó ti ṣe o. Orí tó kù ọ kù, orí tó kù mí kù, tí èmi àti ẹ̀ta bẹ̀rẹ̀ sí ní kọ láti mọ̀ fi gbólúwa ga, láti fi ológo níbi gbogbo, níbikíbi tẹ́ pé àwọn èèyàn fẹ́ wọ́n kọ, inú wọn dùn, inú wọn ò dùn, wọ́n dàpọ̀ mọ́ wa láti mọ̀ bá wa kọ́, láti mọ̀ fi Olúwa lógo láì àti láti àkókò lọ bá a ṣe ń ké pe orúkọ Jésù Kristi ni láì ìsinmi àjàsẹ̀rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní gbogbo ọ̀nà. Ọlọ́run mọ̀ sọ wípé ṣe wípé ní orúkọ Jésù Kristi tẹ̀mí képe ní òtá àti òdodo ó gbogbo tí ṣogun ayé mi ọṣẹ orúkọ gbogbo tó jòkó ayé mi ọbẹ̀ sì fọwọn àlàyé ògo ní forúkọ rẹ. Àdúrà dá ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ayérayé Bàbá, mo gbé ọ ga, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù, mo júbà rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ibi àtúgbọ́tọ́ kó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún dára àti tóbi rẹ sínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ó fún orúkọ Jésù Kristi, èyí tí èmi pè láìsí bí àṣà rẹ, èyí tí mo pè, èyí tí gbogbo rere tó ti dòkú ayé mi rè, àyè tó sì gba ìjíǹde ìyè lóòótọ́ àti òdodo, tó gba ìmísí ìyè padà, tó gba ìjíǹde ìyè padà, tó sì bẹ̀rẹ̀ sí fọ́ wàhálà yìí padà. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Ní orúkọ Jésù, Bàbá, mo sọ wípé o ṣé o. Ní orúkọ Jésù ayérayé, mo sọ wípé o ṣé o. Ní orúkọ Jésù mẹ́ta kan, mo sọ wípé o ṣé o. Ní gbogbo rẹ̀, mo sọ wípé o ṣé. Àní fún orúkọ Jésù rẹ̀, èyí tí èmi wípé tí gbogbo rere rẹ̀ tó dókùnrin àìbí ó sì gba ìmísí ìyè, àyè tó sì bẹ̀rẹ̀ sí fọ́ wàhálà ṣe. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ yìí fún tí ẹ̀gbẹ́ mọ̀ yín mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, Bàbá, mo sọ wípé o ṣé, wípé orúkọ Jésù Kristi ó mú gbogbo tire tó ti yarọ nínú ayé mi kó gba ìmúláradá. Ó mú kí gbogbo ohun tí ń ṣe ìdè ìgbèkùn nínú ayé mi kó já dànù, kí n sì gba òmìnira pátápátá. Iṣẹ́ mi gba òmìnira, iṣẹ́ ìránṣẹ́ mi gba òmìnira, gbogbo tí ń ṣe ilé mi, aya àtàwọn ọmọ gba òmìnira kúrò gbogbo tí ń ṣe ìdè gbogbo pátápátá. Àti kálukú wá sì wọnú ìbùkún àti ògo àti ìgbéga lọ ní orúkọ ti Jésù Kristi kan náà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé o, Ọlọ́run ayérayé, àní ní orúkọ ti Jésù Kristi, àní èmi gbóhùn sókè mi ké gbogbo tí ń ṣe àní ìdè ayé mi ó já pátápátá, ìdè iṣẹ́ mi ó já pátápátá, àní ìdè iṣẹ́ ìránṣẹ́ àti ìpè mi ó já pátápátá, ìdè ayé àtàwọn mi já pátápátá. Bẹ́ẹ̀ ni àní gbogbo tó ti yarọ nínú ayé mi, nínú iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ ojú ọmọ àti ní ẹ̀yà àtọmọ, àní pátápátá, àní ó gba ìmúra pátápátá ní orúkọ ti Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo yẹn, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, wípé ní orúkọ Jésù Kristi yìí, àyè tí mo pè, àyè nígbà tí gbogbo ìdè já pátá àti èmi àti ẹ̀yà àtọmọ iṣẹ́ ìránṣẹ́ ojú ọmọ, kálukú á gba òmìnira pátá, àti bẹ̀rẹ̀ sí wọnú àti bẹ̀rẹ̀ sí wọnú ìgbéga, àmì ìwé òṣèlú. Ògo ní forúkọ rẹ. Ẹ̀mí àwọn olè gba ọpẹ́, ológo jùlọ gba ẹ̀yìn, ológo jùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ní gbogbo rẹ̀ ọmọ ṣe o, ní gbogbo rẹ̀ ìyìn ní forúkọ, ní gbogbo rẹ̀ ọmọ ṣe o, ní gbogbo rẹ̀ ìyìn ní forúkọ. Ògo, ògo, ògo yìí láti fọkọ ṣe bàbá mi mẹ́ta lọ́kàn, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé. Ọlọ́run gbogbo ọ̀nà, èmi yìn ọ́ lógo fún títóbi àti agbára rẹ. Àní nínú orúkọ Jésù Kristi, èyí tí èmi ké pè láì sí mẹ́sàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo, tí gbogbo àwọn ọ̀nà tó ti dí, ìyẹn ọ̀nà ire, ọ̀nà ògo, ọ̀nà ìgbéga tó ti dí, èyí tó sì ń là padà fún mi, èyí tí wọ́n á ṣe ti wàhálà, ìdààmú, ìpọ́njú, òṣì àti iṣẹ́ ìpọ́njú gbogbo wa, ó ń tì pátápátá. Gbogbo tí í ṣe àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọlá, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìbùkún gbogbo, ó ṣí pátápátá ní orúkọ Jésù Kristi. Èyí tí wọ́n á ṣe ti ìdààmú, wàhálà, ìfòòró gbogbo pátá, ó ń tì pátápátá ní orúkọ Jésù. Ọlọ́run, mo yìn ọ́ tó pé agbára rẹ lè gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run ìyanu, o ṣé Ọlọ́run alágbára atóbi jùlọ. Ní orúkọ Jésù, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Wípé èmi ké àní orúkọ Jésù Kristi, èmi gbóhùn sókè ní orúkọ Jésù, èmi ké àní mo pariwo ní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi. Gbogbo tí í ṣe àwọn ọ̀nà ire, ayọ̀, àlàáfíà, ìgbéga, ògo rere gbogbo tó ti dí ni, ó là padà nípa agbára àti àṣẹ àìtọ́ wà nínú orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ sì pé orúkọ Jésù Kristi, gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣerúgbó, ilẹ̀kùn àìṣerúgbó pátá, àní ó ṣí bí ó sì ké ní orúkọ ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni gbogbo tí í ṣe ilẹ̀kùn wàhálà, ìdààmú, ìfòòró, ìpọ́njú, òṣì, ìjákulẹ̀, àṣetì, àlẹ́ àbá gbogbo pátá, àní ẹ̀gàn àti ègún àti ìpàtí mẹ́jọ, ó tì pátá bí ó ṣe ké ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àní àwọn ọ̀nà wàhálà, ìdààmú, ìfòòró, ìpọ́njú, ìgàn, ẹ̀gàn, orí burúkú gbogbo, àní ó ń dí padà ní orúkọ tí Jésù bí ó ṣe ké ní orúkọ Jésù. Agbára rẹ ni, òtítóbi rẹ ni, ìwàláyè àti iṣẹ́ ọlọ́kùnrin Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti mẹ́ta kan, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ mi, àti mo sọ wípé o ṣé, gba ọpẹ́. Ìwọ tó ń jẹ́ èmi náà mi, ògo, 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 ògo ní forúkọ rẹ. Àti náà tó rọrùn ọ̀fẹ́ jùlọ ní ọ̀run jùlọ, àfihàn mọ́tò, mo sọ wípé o ṣé o, mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo sọ pé tí èmi ọmọ yìí mo gbórúkọ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára rẹ nípa ṣíṣe ọlọ́kan àti nínú àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Wípé èmi ké ní orúkọ ti Jésù Kristi, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, gbogbo tí ṣe ilẹ̀kùn oore, gbogbo tí ṣe ọ̀nà ògo, ọ̀nà ire ní gúúsù, ní àríwá, nílà oòrùn, ní ìwọ̀ oòrùn, ó ṣí fún mi láti gúúsù àti wá àti ìwọ̀ àti ìwọ̀ oòrùn wá ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, ìrànlọ́wọ́ òtítọ́ àti ìgbéga òtítọ́ àti ohun rere gbogbo, ó sì bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti gúúsù, láti wá láti ìlà oòrùn wá, àti lọ́wọ́ gbogbo tí ṣiṣẹ́ ọ̀rọ̀ pátá. Mo yìn ọ́ lógo, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, gba ọpẹ́ àti èmi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. O ṣé ìbí àtòkè, gba ọpẹ́ àti èmi. Àní fún tíṣe bàtà agbára àti ìṣẹ̀lẹ̀ lọ́kàn nínú Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ni wípé èmi ké o ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣeré gbogbo, àlùyọ gbogbo, ìgbéga, àlùyọ gbogbo pátá àti ọ̀nà orí, ọ̀nà ìgbéga, ọ̀nà ìbùkún, ọ̀nà àlùyọ gbogbo pátá, àní ní gúúsù láì wá nílà oòrùn, ó ṣí fún pátá láì mú nílà kan dání, ó ṣí fún pátá láì sí wàhálà kankan, àní ó ṣí fún káyọ̀ pẹ̀lú àṣẹ àtagbára ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà mo sì bẹ̀rẹ̀ sí ní gba eré ayọ̀, mo bẹ̀rẹ̀ sí gba gbéga ayọ̀, mo bẹ̀rẹ̀ gba àṣírí gbogbo àní tẹ̀síwájú ìdàgbàsókè ọbẹ̀ ìjẹ́ tèmi láti gúúsù, láti àríwá, láti ìlà, láti oòrùn wá káàkiri gúnlẹ̀ gbẹ̀rẹ̀. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ pé àní gbogbo tíṣẹ́ wọn pátá, àní ní orúkọ ti Jésù Kristi, àní wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́mi láti bójú sẹ́mi fún mi, láti mọ bọ́ ìbùkún, láti mọ fún orúkọ táyé mi náà lẹ́mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ẹ̀mí àwọn àgbà ọpẹ́ àti mi. Olúwa ń ṣe, ọlẹ́rù ni ó ṣe, àtòbíyọ ó ṣe, mẹ́ta kan gba ọpẹ́. Olúwa àgbà títí ìbí ọmọ tí mo gbórúkọ, nítorí pé àánú rẹ̀ tó fẹ́rẹ́ pọ̀ jáde lórúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run, mo yìn ọ́ wípé èmi ké ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ àti agbára rẹ ó wọnú ayé mi. Mo bẹ̀rẹ̀ sí tí lóògùn bọ́nù ògo, mo bẹ̀rẹ̀ sí tinú ìgbéga bọ́nù ìgbéga, inú ìṣe bọ́nù rere. Ilẹ̀kùn ògo pátá ó ṣí fún mi ní ògo, ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, ní ìgbéga. Látòkè láti tó bá mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní lọ́pọ̀lọpọ̀. Gbogbo rere ọjọ́ pípẹ́, gbogbo ìlérí àjàsótẹ̀ àti bájẹ̀mú ọjọ́ pípẹ́ ní rere fún ayé mi pẹ̀lú ògo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Bàbá, mo mọ̀ ọ́ lóore, gba ọpẹ́ àti ìmí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run yìí, Ọlọ́run ògo ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìmí. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìmí. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìmí. Èmi náà gba ọpẹ́ àti ìmí. Ó àyí pé mo ké ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ní gbogbo àní gbogbo tíṣe ògógó ó ṣí fún mi, gbogbo tíṣe ògógó àní ó ṣí fún mi, gbogbo tíṣe ògógó ó ṣí fún mi nínú iṣẹ́ àṣẹṣe ìjọba àní gbogbo tíṣe ní pátá. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ṣeré bọ́nú ṣeré, inú bùkún bọ́nú bùkún, ní ọlá, ní ọrọ̀, ní bùkún, ní gbéga. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ sí lójoojúmọ́. Gbogbo ìran rere ọjọ́ tó pẹ́, gbogbo àsọtẹ́lẹ̀ rere ọjọ́ tó pẹ́, gbogbo ìlérí ọjọ́ tó pẹ́, àní gbogbo májẹ̀mú ayọ̀ fáyé mi rere ọjọ́ tó pẹ́, gbogbo ó bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ. Àní gbogbo ìlépa mi rere ọjọ́ tó pẹ́, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ láàmú ní akọ́dáde. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Àní nínú ògo tó ga tó jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Ó àní gbogbo ọ̀nà ire gbogbo tó ga tó lògo tó lẹ́yìn kó ti rẹ̀, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ògo, ògo ní forúkọ rẹ. Ìdádúró ìdíwọ́ kan àní kò sí fún mi mọ́sẹ̀. Àní láti mọ ṣe, láti mọ ògo, kò tún sóhun kan tó tún ní pàtàkì láti ṣe ìdíwọ́ àbíjọ fún láti mọ ṣe, láti mọ pẹ̀lú ògo. O ṣé bàbá mi mímọ́, o ṣé àtóbi jùlọ, ológo jùlọ fẹ́ o ṣé ọ̀rẹ́ mi àìmọ̀ ẹ̀ o ṣé ẹ̀mí àwọn onímọ̀tò o ṣé títí lè bí ọmọ tí mo gbórúkọ. Ògo, ògo, òyìnbó àti forúkọ mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Kì í ṣe fún ènìyàn ṣùgbọ́n fún ògo àti ìyìn ògo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àwáwí kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, mò ń tẹnumọ́, àní kì í ṣe nítorí ti tèmi, kì í ṣe nítorí ti ènìyàn, àní torí ògo àti ìyìn ògo rẹ. Bàbá, bójú láti orí tèmi wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi mímọ́. Nítorí ikú àtàjídé àtàdégùn àtọkàn lẹ́gbẹ̀ẹ́ ni. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Olúwa, síjú àánú wò mí láti orí tèmi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá sọ mi di mímọ́. Ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀ láì tẹ̀lé òṣìṣẹ́ bàbá torí pé ìjìnlẹ̀ ògo ní forúkọ, ìyìn forúkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbí báyìí. Wọ́n ní kí bẹ́ẹ̀ ti pè olórí sinagogo kó má yọ Jésù lẹ́nu mọ́ torí pé ọmọ rẹ̀ ti kú. Ṣùgbọ́n Jésù sọ pé ó sùn ni. Ètò túmọ̀ sí wípé kí ni agbára tó ju agbára lọ ló wà nínú ẹ̀jẹ̀ Jésù, ló wà lórúkọ Jésù Kristi. So fi ìtara gbàdúrà yìí, nítorí pé kí ni wíwẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣíṣe ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kò tún sí ohun àìmọ́ kan tó tún ní ipá àtagbára àti àṣẹ láti kù nínú ayé ènìyàn mọ́. Èyí wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí ṣe ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí ogun kó tún máa sọ kó tún máa ṣe yà gbangba wípé òun ni olùyọlẹ́nu àbó òun nira kan. So mò ń sọ yìí fún ọ nítorí pé mo fẹ́ kí èrè kó ṣe kó sì fi ìtara gbàdúrà yìí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún mi ní ọ̀tun. Mo béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀rọ̀ gbogbo ojú ayé mi láì àti láì, kí n jẹ́ ìmọ́lẹ̀, ẹni bí ọkàn rẹ, ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ní tipá tìkúùkù tí ò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí akọ ẹ bẹ́ẹ̀ pé ẹ̀sùn gbogbo èyí tá a kójọ pọ̀ nítorí tèmi, àtẹni bẹ lọ́wọ́ àtẹni tá a bẹ lọ́wọ́, àti gbogbo èròjà wọn àti gbogbo ẹgbẹ́ wọn àti ìgbìmọ̀ wọn àti gbogbo agbára wọn, kí wọ́n parun lójijì yẹn, kí wọ́n di ohun tí kò sí mọ́. Sátánì olórí burúkú àti ẹ̀gàn àti àríkèrèkèrè àti gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn òkùnkùn ni, àti gbogbo agbára bí agbára búburú ni lórí ọ̀rọ̀ ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi pátá, lórí gbogbo àwọn olórí àtàlàdà àtòrò mi, ó yá, kí wọ́n wọnú gbèkùn lọ, ìtọ́ ìgbèkùn ọgbọ́n ànísàlẹ̀ ètò ojú tàtẹ̀yìnwá lọ láì àti láíláí. Àǹfààní àti rojú àwọn kọ́mọ̀ ṣe ṣe wọn débi kí wọ́n lè rántí mi àbí rántí ohunkóhun kan ṣe mi àbí rántí àwọn olórí mi láti kó àwọn ọmọ ṣiṣẹ́ bí àgbègbè iṣẹ́ bí kankan mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lẹ́jẹ̀ Jésù Kristi ni, Ọlọ́run, èmi gangan ni o, tipá ti kúkù ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀ mọ wádìí ayé mi, kò sì mọ rírì ayé mi. Kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè ní dandan gbọ̀n mọ̀ fà á tún kó nu ayé mi ní dandan gbọ̀n mọ̀ fọ̀ dànù kó nu ayé ọkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe kó sì mọ dáná sun gbogbo pátá bó ṣe fọ̀ dànù kó nu ayé mọ̀ gbọ́dọ̀ láǹfààní àti padà sunu ayé mi mọ́. Kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ èyí tó dára, tó lágbá, tó lógo, tó lẹ́gbẹ́, tó lójúmọ́, èyí tó ń mọ́lẹ̀ sí lójoojúmọ́, tó ń lágbá sí lójoojúmọ́, tó ń funfun, tó ń mọ́ sí lójoojúmọ́, tó ń dùn sí lójoojúmọ́, tí sì ń sí àǹfààní rere fún àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ lójoojúmọ́, fún ògo àti inú ògo rẹ tó bẹ̀rẹ̀ bí pé kí ni nípasẹ̀ mi àmọye èèyàn tí ò lóǹkà ní àmọye ẹgbẹgbẹ̀rún káàrí múlẹ̀ àgbẹ̀rẹ̀ ayé kí wọ́n mọ̀ ti pàṣẹ tèmi gba Kristu ní ògbẹ́ra àti kí ẹ̀rí tó ga tó kó sì mọ̀ jẹ́ títí wọn orí ògo orí yẹn sí wọn lọ́wọ́ àlàyé kó sì mọ̀ gbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ pé gbogbo ẹ̀ mọ̀ mi títí ìparun yóò sì mọ̀ dé bá gbogbo ìjọba òkè sátánà àtàrí kéré ìjọba ọ̀rẹ́ yóò sì mọ̀ gbòòrò sí fún rere. Bẹ́ẹ̀ sí pé nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, Ọlọ́run ayérayé, ju tàtí wọn lọ, túbọ̀ dá mi láre, jẹ́ kí n mẹ́ta láre gbà, jẹ́ kí n mọ̀ pọ̀ ní ìdáláre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni nínú gbogbo tó máa ṣe débi gbogbo. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀, ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀mọ́, kí má sì jẹ́ ìta níkẹyìn, kí má sì jẹ́ apèrò sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ, kí má sì jẹ́ sábọ̀ ìta gbé síbi kan tí ń júwe ojú ọ̀nà fún ẹ̀sùn tó ń gẹ́gẹ́ fúnra rẹ̀ tí ń jẹrà síbi tá a gbé sáti mọ júwe ojú ọ̀nà. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ Jésù Kristi ní bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo láì àti láì jẹ́ kí tó mọ̀ rí wọn gbàjà tí wọ́n lọ níta kí mọ tayọ kí mọ pọ̀ níbùkún ní ògo àti gbéga rẹ ẹ̀rí àyè kó tó wá lógo tó ga jù àti wá lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ nípa àṣẹ àtagbára rẹ, ayé mi kọ́ mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ májèmí tó bá májèmí, ẹ̀jẹ̀ rúbọ tí ó sì gbà tuntun mẹ́lẹ̀ yìí rẹ̀ ni bàbá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà láì àti láì nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ jẹ́ mímọ́ àní fún ògùn àti ìdógò rẹ̀ ṣe, àìkí mọ jẹ́ ẹni dùnú, ohun àmúyẹ̀gà, àwòkọ́ṣe àti ẹgbẹ́ rere, ẹni bí ọkùnrin gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ níbọ̀kan ní gbogbo ọjọ́ ayé mi láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lórí ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ ṣe fún pápátá àti wà lọ́sẹ̀ ní gbogbo ọ̀nà, àní gbogbo ṣíṣe ẹ̀sùn àtàwọn àkọsílẹ̀ búburú gbogbo ìtakójọ nítorí ti tèmi ni, àní àdàtọ̀ àtẹ tí ń bẹ lọ́wọ́ ẹni o, àtẹ tí ń bẹ lọ́wọ́ ẹni o, àti gbogbo ìgbìmọ̀ gbogbo pátá àti gbogbo agbára gbogbo pátá, ó yá kí wọ́n jọ ohun tí kò sí mọ́, ìyẹn pé kí wọ́n parun pápátá ní orúkọ ti Jésù Kristi. Àní Sátánì àtàrí kérékéré, gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ẹni kòkó, àwọn ìkànnì, àwọn ẹni bí ni ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni, nípa ìrìbọmi àti mẹ́tò náà Jésù ó yá kí wọ́n tọ̀ wọnú ìgbèkùn àti ọ̀gbun àníṣe tó ju tàti wọn lọ lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ gbogbo tí ṣe tẹ̀wọ́ pátá, àní lórí ọ̀rọ̀ àwọn olórí àtàlánú mi, àní kí wọ́n mọ̀ ṣe náfẹ̀ẹ́ àti lè ríṣẹ́ ṣe mọ́, àní kí wọ́n ṣe náfẹ̀ẹ́ àti lè ríṣẹ́ ṣe mọ́, àní kí gbogbo ilé pàtí gbogbo gbogbo, àní kọ́ bẹ̀ ṣe yé wọn lọ, àní kí wọ́n fún pa nínú ìwé wọn, àní nínú ìgbọ́n ìgbèkùn wọn sẹ́, àní kí wọ́n mọ̀ sí rojú rojú àwọn tó kí wọ́n lè rojú ìrántí àbí rántí oko ti àbí àwọn olórí àbálànà mi láti mọ ìdíje yọ̀dọ̀ àbí nìyà kankan mọ́ ní orúkọ tí Jésù rẹ̀ ṣe. Ìrìbọmi ìwẹ̀ mọ́ tó dẹ̀ ti aṣọ kọ́ńtà gbọ́ àti òfin jọ́lọ́run ni, àní èmi gẹ́gẹ́ ní o ọ̀rọ̀ mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtì kókó ya mo wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi sẹ́, kí ni àwọn nǹkan tí ò fògo fún ẹ tí wọ́n rò ti bẹ nínú ayé mi kọ́mọdé fa tuntun gbòòtí gbogbo àkọ́mọdé fún ọ̀dà pátá tuntun gbòòtí Gbogbo kọ́mọ̀ sí kó ẹ̀yọ kan gbọ́ kó sì di jó tó kọ́ bàtà ọkọ̀ ògbò náà fọdà ti padà sínú ayé mi mọ́. Àìrí gbogbo ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ àì tipa àti kókó ní orúkọ Jésù Kristi. Àìrí kí ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògùn àtìgò rẹ̀, àì kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìtọ́lágbá tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó ń mọ́ sí lójoojúmọ́, àì tó ń mọ́lẹ̀ sí lójoojúmọ́, àì tó sì ń gbòòrò sí lójoojúmọ́, jáde kí o lè gbé pa, jáde kí o lè bàjẹ́, kí o lè sọ̀dọ̀ láíláí. Àì ní orúkọ Jésù tó sì ń ṣàǹfààní rẹ̀ fún àwọn ènìyàn gbogbo fún ògo àti ìlógo rẹ̀ sẹ̀ ìtọ́bẹ̀dẹ̀ wípé kí n nípasẹ̀ tèmi káàrí gúnmílẹ̀ káàrí sinmi lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó gba Kristu lọ́wọ́ àti gbàlà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń yí padà sọ́dọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kò ní kò wá sínú mọ́lẹ̀. Ìjẹ́ pé ẹ̀rí tó lóògùn ó sì ń gbẹnu wọn, orin yìí, orin ògo, orin ọ̀pọ̀ sì ń gbẹnu wọn tó bẹ́ẹ̀ débi pé kí ni gbogbo ayé mìtìtì, gbogbo tí ìjọba òkè sẹ́ta ó ń parun lójoojúmọ́, àdé ó ń já, ó sì ń parun lójoojúmọ́. Ìjọba ìwọ náà ó sì gbúrò, sì gbúrò lójoojúmọ́. Bàbá, àní ìrìbọn mi wẹ̀rẹ̀ mọ̀tò lè jẹ́ aṣọ́kọ́ bá dàgbà tó wà lọ láì àti láì ní orúkọ tí Jésù Kristi. Àìkébi kí bẹ́ẹ̀ sì jẹ́ ìtàrí ní ìkẹyìn ọ̀yà dá mi láre, jẹ́ kí n dàláre gbà kí n pò ń dàláre rẹ̀. Olúwa wọn mú dàláre gbogbo níwájú ẹni kẹyìn ó kò jẹ́ nínú gbogbo ní àṣẹ ní gbogbo gbèsè gbogbo ìjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀bọ̀ kí mọ̀ sí jẹ́ ìtàrí ní kẹyìn, kí mọ̀ sí jọba òrùn àní gbogbo ọ̀nà àní kí mọ̀ sí jọba, kí mọ̀ sí jẹ́ ìtàrí ní kẹyìn, kí mọ̀ sí jẹ́ apèrè sọ́kọ̀ tí kì bọ́kọ̀ àbí sábọ̀ tó ń ju ojú ọ̀sán tí wọ́n gẹ̀rẹ́ tí kì kú olójú kan tí jẹ́ síbi tá a gbé sí ni. Ọlọ́run ní orúkọ Jésù Kristi, nípa ìrìbọmi wẹ̀rẹ̀ tó lè ju tàkì ọ̀yà àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì àti gbígbà ìṣúlógo rẹ, ọ̀nà rere rẹ àti tí ènìyàn gbogbo akitọ́ àmọ́ rí wọn gbàgbà tí wọ́n ní orúkọ Jésù, akitọ́ wọn rí wọn gbàgbà tí wọ́n ní orúkọ Jésù. Ayé mi kó tó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ, àní ẹ̀rí mi kó tó wá lógo tó kájọ ìpínlẹ̀ ẹgbẹ́ tó lógo àti wá lọ sẹ́. Àní gbogbo ọ̀rọ̀ kí mọ tuntun pẹ̀lú kí mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun àti èmi àṣẹ àjùjọ mi àti nípa àṣẹ àtagbára gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ọ̀tún pẹ̀lú agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí àìbí kó tó wá pọ̀ sí kó tó wá lógo àti wá lọ ní gbogbo àkítọ́ àmọ́ tàṣí ní ìbùkún nígbà ògo rẹ, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn pátá. Òṣìṣẹ́ bàbá torí pé ètí ògo ní fún àmọ́ ìgbà ọpẹ́ àti èmi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àkọ́nù mi pẹ̀lú agbára tó tayọ tí a kò lè sọ nípa rẹ̀ tán, kò sì mọ́ jò láì sinmi àti láì sáré ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí tún pọ̀ sí ní agbára, kí tún jẹ́ agbára ní ọ̀tún nínú Ọlọ́run àti wa lọ. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni àní orúkọ Jésù Kristi ju tàtí wá lọ ya kó tó àmọ́ ńlá parí inú ayé mi, kó tó mọ iṣẹ́ ìgbà inú ayé mi, orere gbogbo tó ti kú inú ayé mi, orere gbogbo tó ti yarun inú ayé mi, kó bẹ̀ sí gbà mí síyè, kó bẹ̀ sí gbà mí lára pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ta tó ga tó lè gbẹ tó lójú wọn àyè tó wà ní orúkọ Jésù. Ya kọ́nù mi, ya kó sùmọ́jọ́ dédé. Mo ní kọ́nù mi, akọ́mọ́jọ́ dédé. Àní kọ́nù mi kó sùmọ́jọ́ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ àjẹ́ pé àní ìròyìn tó àfojú bá ṣe kí tó pọ̀ sí ní agbára, kí tó jẹ́ agbára ní ọ̀jà tí wà lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọjà tí wà lọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì rẹ̀. Àní gbogbo rere gbogbo èyí tó ti dòkúrú ayé mi, ohun rere gbogbo àyè tó ti darú ayé mi, àìnú iṣẹ́ ọ̀sẹ̀ ọjọ́ mi, yá àìkọ́ gba ìbí sí ẹ̀ báyìí, àìkọ́ gba ìmìnira pátá. Àìní orúkọ ti Jésù Kristi, àìkọ́ gba ìbí sí ẹ̀kọ́ gba ìmìnira pátá, àìkọ́ gba ìbí sí ẹ̀kọ́ gba ìmìnira pátá. Àìní orúkọ Jésù, àìkọ́ tó fìdí mi, ẹ̀kọ́ tó apá mi, ẹ̀kọ́ tó àmọ́ iṣẹ́ ìgbàṣẹ́ rẹ̀ mi, ohun rere gbogbo tó ti dòkúrú ayé mi, ohun gbogbo tó ti yarú ayé mi, àìkọ́ gba ìmí sí iye, àìkọ́ bẹ̀ sí fún wa láàyè, àìkọ́ gba ìmìnira pátá, àìkọ́ bẹ̀ sí sáré, kọ́ bẹ̀ sí fún ológo ní orúkọ ti Jésù. Ilé mọ́ kúnnù mi mọ̀jọ́ dédé, kúnnù mi àmọ̀jọ́ dédé, kúnnù mi àmọ̀jọ́ ògùn kó sì mọ̀ jẹ́ láì tí láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nù mi kó sì mọ́jọ pẹ̀lú agbára tó ta tó ga jùlọ tẹ̀lẹ́gbẹ́ tó ní tó wà ní orúkọ Jésù Kristi ni ní gbogbo ọ̀rọ̀ kí tó wá jẹ́ lágbára, kí tó pọ̀ sínú agbára lọ́rọ̀ ìjà tí wá lọ. Àní orúkọ Jésù Kristi ni bí mo ṣe ń pè. Kí ni àwọn agbára tó ń ja ayé mi lógun? Kí ni àwọn agbára àbí àwọn wo ni ló ń ja ayé mi lógun àbí iṣẹ́ àbí iṣẹ́ ọjọ́ mi látàkókò lọ nípasẹ̀ orúkọ Jésù Kristi, gbogbo wọn àní kí wọ́n di ìfà tuntun gbòtúgbò kó lórí ara yìí, kí wọ́n sì dẹni ìpè pátá kó lórí ara yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ pẹ̀lú agbára tó ta tó ga tó lè gbẹ́ tó dùn tí wà tó wà ní orúkọ Jésù Kristi ni ya kọ́ọ̀lù bí àkóso bọ́jọ́ lójú ní gbogbo ọ̀nà àìkí tó pọ̀ sí kí tó yẹ pa ní Ọlọ́run ní Jésù àti wà ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi. Àìkú tó bọ̀ lápá àdúrà inú àìkú tó fìdí àìkú tó bẹ̀ gbìlẹ̀ láì jàsí wa lọ ó àrí gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára, gbogbo ìjọba yóò pọ̀ gbò àyè tó pa ẹ̀rí ìyọnu àbí ní àbí gbogbo ti àrí fún ayé mi àfúnṣe àfúnṣe ọjọ́ mi náà ọ̀yà látàkó àríkó di fa tuntun gbòtúgbò kó lọ́ra yẹ àríkó àríkó di pátápátá kó lọ́ra yẹ yóò orúkọ ti Jésù Kristi. Àní bí wọ́n ṣe ké o ní orúkọ Jésù, iná ẹ̀mí kọ́ọ̀lù mi kò sì mọ̀ tí wọ́n agbára tó yà sí wa lọ. Àìkí ti jára kí tó pọ̀ sí àbàtà fún ọ. Àní bí wọ́n ṣe pariwo ní orúkọ Jésù, àní gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni, àyè tó fogun jà ayé mi, àyè tó kógun jà ayé mi, àyè tó kógun jà iṣẹ́ ìṣàjọjọ́ mi ni, àní gbogbo yòókù ya ẹ̀yà kò di fatibẹ̀ kó ló láyé, àní kò di parapata kó ló láyé, àní kò di fatibẹ̀ kó ló láyé, àní kò kó dàdú kó láyé pátá, ògo kó sì bẹ̀ tẹ́tẹ́ pátá, iná ẹ̀mọ́ kọ́ọ̀lù mi, àmọ̀jẹ̀ iná ẹ̀mọ́ kọ́ọ̀lù mi, àkóso mọ̀jẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ tá bá ti rí pé àdúrà yìí kò wúlò fún ọ, sá ti mọ gbà fẹ́mi, ó wúlò fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ta tó lógo tó dẹ̀gbẹ́ ìtọ́wà ní orúkọ Jésù, kọ́nù mi kò sì mọ kópa tó tayọ tó ga tó lógo jùlọ ayé mi ní gbogbo ọ̀nà. Ayé mi kó mọ gba ìyanu ayọ̀, iṣẹ́ mi kó mọ gba ìyanu ayọ̀, ìpè àti fàmílì ayọ̀ àṣẹ mi kó mọ gba ìyanu ayọ̀ ní gbogbo ọ̀nà, kí jẹun tó bẹ̀ sí ní èrè tó ga tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ náà pẹ̀lú agbára tó ta tó ga tó lógo tó lógo ìtọ́wà ní orúkọ Jésù Kristi. Ya kọ́nù mi kò sí mọ̀jọ láì sinmi ẹsẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo náà. Kọ́nù mi kò sí mọ̀jọ láì sinmi ẹsẹ̀ ní gbogbo náà tó gbogbo àtọ́ka tó lógo tó lógo tó lógo. Àyè mo ń tẹnumọ́ ní orúkọ ti Jésù Kristi, àkì tó pọ̀ sí kí tún jágba náà àti wàhálà sínú Jésù Kristi àti wàhálà lọ. Bí mo ti ń kẹ́ àní orúkọ ti Jésù Kristi náà ṣe ya iná mi yà sọ mi dẹ́gbà àti wàhálà lọ. Àyè ní gbogbo ọ̀nà ayé mi àkótó máa gbẹ̀yà bó ti wà sí òkú àti wàhálà lọ. Àyè ní orúkọ Jésù Kristi, àyè bó ti ń kọ́ orúkọ Jésù Kristi náà. Ọ̀yà àyè iná mi ayé mi kó tó àgbẹ̀yà bó ti gbẹ̀yà àti wàhálà lọ. Àyè gbogbo tí ń ṣe òun yanu àkọ́bẹ̀ ṣe ní ayé mi sọ, àyè kí bẹ̀ sí gbẹ̀yà tó gbogbo rẹ̀ sẹ́. Àyè gbogbo ọ̀nà, àyè kí bẹ̀ sí pọ̀ ní ìyanu, àyè kí bẹ̀ sí ní gba ìyanu. Orúkọ Jésù Kristi, àyè kí bẹ̀ sí mú ayé mi gba ìyanu lójoojúmọ́. Àyè gbogbo àyè kí mọ kún fún ìyanu lójoojúmọ́. Àyè gbogbo kí mọ kún fún ẹ̀rí lójoojúmọ́. Àyè gbogbo àyè kí bẹ̀ sí gba ìyanu lójoojúmọ́. Àyè orúkọ Jésù Kristi, àyè àwọn ohun ìyanu àkọ́bẹ̀ ṣe ní ayé mi ṣe. Àyè àwọn iṣẹ́ àkọ́bẹ̀ ṣe ní ayé mi. Ìyanu tó ga tó go àkọ́bẹ̀ sí jẹ́ ìpín mi. Ìgbéga tó ga tó kọ́bẹ̀ jẹ́ tèmi. Orí tó ga tó kọ́bẹ̀ jẹ́. Àyè ló ṣe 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 àní gbogbo kó kí bẹ̀ sí ní gba ìyanu ayọ̀. Àyè ṣe ìyanu, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kọ́bẹ̀ ṣẹlẹ̀. Àyè ohun ìyanu kọ́bẹ̀ ṣe ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu kọ́bẹ̀ ṣe, ìgbéga ayọ̀, ìṣẹ̀lẹ̀ tó gbọ́ kọ́bẹ̀ ṣẹlẹ̀. Àyè ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kọ́bẹ̀ ṣẹlẹ̀. Àyè iṣẹ́ àmì ìyanu kọ́bẹ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ògo ìdákòsí mẹ́tẹ̀. Iná ẹ̀mọ́ kúnnù mi, òsì mọ̀jọ́, iná ẹ̀mọ́ kúnnù mi, kò sì mọ̀ ní orúkọ Jésù Kristi. Àyè àdí gbogbo náà, àyè orúkọ Jésù, ayé mi, iṣẹ́ mi kò sì gba ìyanu ayọ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tayọ jùlọ, èyí tó wà ní orúkọ Jésù Kristi ni. Ó ń jònú ayé mi ní gbogbo ọ̀nà láti mi láṣàrẹ̀. Àní bí èmi ṣe ń ké ní orúkọ ti Jésù Kristi, mo tún pọ̀ sí, mo tún jágba ní Ọlọ́run alààyè. Ìyẹn ní orúkọ Jésù Kristi, èyí tèmi pariwo yìí ní gbogbo ọ̀nà, mo tún wọnú ògo tó tayọ ògo lọ. Àní gbogbo ìdíwọ́ ìdènà gbogbo lójú ọ̀nà ògo àti ìṣeré mi, ó gbiná dànù, ó di àtẹ̀parí àṣẹ mi. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, mo bẹ̀rẹ̀ sí tinú gbẹ̀yà bọ́nú ga, ànító àìṣọ́ka gbogbo rere tó pẹ̀lú ògo tó ga, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní tó gbogbo agbára tó ta tó lògo tó lè gbẹdọ̀ ìtọ́wà ní orúkọ Jésù Kristi ni ó kọ́ ayé mi, ó sì dúró dédé. Àní ní orúkọ Jésù Kristi, ayé mi kẹ́ o, àní mo tún pọ̀ sí ní agbára, mo tún yàgbá nínú ọ̀tà tí wà lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní orúkọ ti Jésù Kristi, bí èyí ṣe pariwo rẹ̀, àní pàṣẹ ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe àní òwò ìdíwọ́ ìdènà gbogbo pátá, àní lójú ọ̀nà ṣe rẹ̀ àti gbogbo ògbìdé náà pátá, ó di àtẹ̀pálẹ̀ tẹ̀tẹ̀ mi. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí wọnú ògo, mo bẹ̀rẹ̀ sí inú ògo bọ́nú ògo nígbà bọ́nú ní orúkọ ti Jésù Kristi. Àní pa iná ẹ̀mí mímọ́ àtàgbọ́n àní orúkọ Jésù. Àní mo bẹ̀rẹ̀ sí gbé ògo, bẹ̀rẹ̀ sí ta inú ògo, bẹ̀rẹ̀ sí inú ògo bọ́nú ògo nígbà bọ́nú ògo, àní ṣe bọ́nú ṣe. Àní mo bẹ̀rẹ̀ sí ta inú ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní oore tó pàtó ògo. Àní láti gbogbo, àní gbogbo tí ń ṣe oore ògo, àní ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí lọ́wọ́. Àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí àtàgbọ́n, àní mo bẹ̀rẹ̀ kún fún ògo, ní orúkọ Jésù Kristi. Àní bẹ̀rẹ̀ sí kò, àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo nígbà bọ́nú ògo, àní ìdẹ̀kùn gbogbo ṣe pátá, ògo sì tẹ̀ pátá, àní oore kò tó náà fúnlẹ̀ ṣe bẹ́ẹ̀ ni orí kò yí báyìí àti gbogbo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ta tó lógo tẹ́lẹ̀ pé tó dùn wọn, èyí tó wà ní orúkọ Jésù Kristi ni. Ní gbogbo mo tún wá jáde, mo tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù àti wa lọ. Mo ní, èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta àdìgbòlù. Iná àtàrà àjòrò, èyí tí ń kọlù, tí ń lọ̀ lólú, ìjẹ́ pé èké tó bá kọlù ó di fífọ́ túútúú, tí ń jóru tẹ́rútẹ́rú pẹ̀lú. Àní ìdádúró, ìdíwọ́ ìdènà kan kò sí fún ọ. Ohunkóhun agbára kan kò tún sí mọ́ láti máa ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí ìyọnu àbí ìnira fún mi mọ́, láti máa gbinlẹ̀, láti máa gbò, láti máa ṣe rere ní orúkọ Jésù. Èyí tó bá dánwò, ó di kíkọlù, ó di lílọ̀lù, ó di jóru tó fún mi. Èyí tó bá kọlù mi, ó di fífọ́ túútúú. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò kájákàwé, tó ga tó tayọ pẹ̀lú tó wà ní orúkọ Jésù Kristi, ó kó lómi, ó sì jóni lọ́pọ̀lọpọ̀. Àní bí mo ti ń ké ní orúkọ ti Jésù Kristi, bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà mo tún pọ̀ sí, mo tún jẹ́ agbára ní ọ̀nà tí Jésù àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Àní nípa orúkọ Jésù Kristi, èyí tí mo ké tí mo pariwo rẹ̀ ní gbogbo ọ̀nà, àní mo tún pọ̀ sí, mo tún jẹ́ agbára àti wá lọ. Àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run rẹ̀, mo wá jẹ́ àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lù, ìjẹ́ pé ìkẹtọ̀ akọlù ìfowótú. Àní mo di iná àtàjọ tuntun, èyí tí ń jó tẹ́rù tẹ́rù, ìdíwọ́ ìdínà takọ, àní kò tó ṣí fún mi mọ́. Àní agbára kàbí ìjọba àbí ìgbìmọ̀ kàbí ẹnikẹ́ni kan kò tó ṣí mọ́ láti mọ ṣe ìdíwọ́ àjìnà fún mi, láti mọ gbilẹ̀ ní ògùn, láti mọ tẹ̀kọ́, láti mọ ṣe ogun, láti mọ lékèsà, láti mọ ṣàṣeyọrí. Èyíkéyìí tó bá wá dánwò, ó di kíkọlù, ó di lòlò, ó di jó tó tó fún mi kọ́ bàtà láì sí àánú kankan. Bẹ́ẹ̀ ni èyíkéyìí tó bá kọlù mi ó àbí kọlù kó ṣe ó di fífọ́ tó láì daṣọ kan ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Èyí dẹ́ màtá gbọ́ lọ́wọ́ àkọ́ ayé mi ó sì jòlù di gbàgbà tó ga tó lógo ìpè orúkọ Jésù. Mo tún pọ̀ṣẹ́, mo ti àgbà náà dàṣọ lọ. Àdé èmi ní Jésù Kristi, mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lù, tí ń jòlù tó ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ yìí parí àti gbogbo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Yóò ti dára tó tó bá lè fi tara gbàdúrà yìí. Má sì gbàgbé o, láì sí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayé ènìyàn, èèyàn lè já lágbára. Láì já lágbára, èèyàn lè já ṣẹ́gun. Láì já ṣẹ́gun, èèyàn lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe wàhálà ogun, èèyàn lè borí wọn. Láì borí gbogbo tí ń ṣogun wàhálà àti ìdààmú, èèyàn lè gba ẹ̀tọ́ ènìyàn padà. Láì sì gba ẹ̀tọ́ èèyàn padà, èèyàn lè rí ẹ̀tọ́ èèyàn lò. Tí ó bá sì rí ẹ̀tọ́ èèyàn, bó lè sì fẹ́ rógo lò? Kò sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ó kónà mi tí gbogbo agbára tó ta tó lògùn tẹ́lẹ̀ gbẹ ní orúkọ ti Jésù Kristi tó ṣe ibi tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àyín mo tún kún fún ẹ̀, mo tún pọ̀ sí ní agbára Ẹ̀mí Mímọ́ Ọlọ́run láti inú láti nípa orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Èyí wá sọ mi di ẹ̀rù, èyí tó gbẹ̀rù gbogbo mi jìnnì, tó gbẹ̀rù jìnnì jìnnì gbogbo nípa èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni. Kò sí ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí tata fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni ohunkóhun agbára kan tó bá fẹ́ dìde ìyọnu àti ìnira fún mi lójijì, ikú amukú rẹ̀ yé lójijì, agbẹ̀tìgbòtìgbò lójijì, adi àtìpẹ́lẹ́sẹ̀ lójijì, ayáwó rẹ̀ lójijì, àní awolúdẹ àìsàn lọ, èyí tí kò ní sẹ́mu láyé tí èyí tí gbogbo ayé ò fi parí. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó tayọ tó ga tó lògo tó lè gbé tí wọn. Àní orúkọ ti Jésù Kristi, gbogbo agbára tó wà ní orúkọ Jésù, ó kọ́ ayé mi, ó sì ń jó láti mi láṣẹ ní gbogbo ọ̀nà orúkọ Jésù. Àní orúkọ Jésù Kristi yìí ó mọ pariwo, àní mo tún kún fún ẹ̀, mo tún pọ̀ sí ní agbára tí náà ìmọ̀ràn ní àjẹ tó wà lọ. Àní mo tún pọ̀ sí ní agbára tó jẹ́ agbára náà àti nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní pẹ̀lú ẹ̀mí nínú Jésù Kristi náà, pẹ̀lú orúkọ Jésù tó ṣe ibi tó ga jù, àní bí mo ṣe kéde orúkọ Jésù, àní mo tún di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ètò ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì nípa ẹ̀mí nínú Jésù Kristi ní Ọlọ́run rẹ̀ ní gbogbo ọ̀nà. Àní kò tún sí ohun kan àtàgbà àbí ìdààmú kan àbí ẹ̀rí ìgbìmọ̀ kan ètò tó láti yọ mi lẹ́nu tó pé àní kò sí ọ̀nà, kò sí ìdààmú, kò sí wàhálà, kò sí ìfòòró kan fún mi lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ìjọba, lórí àwọn ọmọdé gbogbo ṣe pátá. Èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá wá gbégbèsè àyè láti mọ ìjọba àbí ìnà fún mi lójijì, ikú àmukú rẹ̀ àyè lójijì, agbẹ̀tì gbogbogbò lójijì, àní ajẹ́ra tí ẹ tí mo tà ní lójijì, lójijì àní ajẹun àtẹpá láti ẹsẹ̀ àwìlẹ̀ lójijì, àní ayáwó rẹ̀ lójijì, lójijì awọdún gbẹ̀kún àsán jẹ́ pé láyé àti láì kò yóò sàn títí èkú orúkọ Jésù Kristi. Àti gbogbo síbẹ̀ tí náà iná mọ́ ọkọ̀ ayé mi ojú rere ní gbogbo ẹ̀ lórúkọ Jésù. Àní mo di ẹ̀rù ńlá ètò ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, ètò ń gbé jìnnì gbogbo mo di àní ẹni tí ẹnikẹ́ni olùtún lè jẹ́ ti ní àgbógun tì mọ́ àìtí òun kò sí láti mọ láti gbógun tì mọ́. Èké tó bá dùn sí àní ó di kíkọlù, àní ó ti di lọ́dún, àní ó ti tó ikú òmùkúláyé, àní ó ti gbígbẹ́ dání, àní ó bẹ̀ sí jẹ́ra lórí ṣe èkó yàwó dání orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ yìí, àní orúkọ Jésù tó ṣe é lọ ògo ṣe Jésù mọ́tò láì tìlá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ta tó lógo jùlọ tó ṣe ibi tó wà ní orúkọ Jésù Kristi. Bí mo ti ké ní orúkọ ti Jésù Kristi ni mo tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára sí ní ọ̀tún jà tí wọ́n lọ nínú Ọlọ́run alààyè àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ọ̀yá èbí nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Gbogbo tí ń ṣe ògo mi ó di gbígbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́, àwọn ìpín mi, àwọn orí gbogbo tá a ti jí lọ ní, tá a ti gbégbèsè lé ní, tá a ti gbà sọ mi lọ́mọ, àti tó ti bọ́ sọ mi lọ́wọ́ ni. Bí mo ti ké ní orúkọ Jésù, gbogbo ẹ̀ ó dá padà fún mi tèlétèlé. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn ọ̀ràn ṣáájú náà, àwọn ọ̀ràn mi gbogbo ògo tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, èyí tó jẹ́ ìpín mi nínú àwọn ògo wọn ni, ó di gbígbà padà fún mi pátápátá. Mo gbàgbé padà bí mo ti ń ké ní orúkọ Jésù Kristi.
Lápapọ̀ gbogbo ẹ̀ wà ní ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbáta ṣe lọ́run àlàyé. Gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dìde ìyọ ogun mìíràn láti gba ògo sọ̀rọ̀, láti dé ògo náà, gbogbo wọn pátá ní orúkọ Jésù Kristi, bí wọ́n ṣe ń ké ní orúkọ Jésù, gbogbo gbé dànù tọwọ́tọwọ́, tẹ̀yìn tẹ̀yìn, wọ́n gbé dànù, wọ́n jẹ́ ohun tàbí sí kéde kún wọn báyìí. Láì àti láì kò tún ṣe ohun kan tó tún lè di mi láti mọ orí ògo mi mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná bèbí mọ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó lògò jùlọ, bí mo ṣe ń ké ní orúkọ Jésù, ó kúrò mi ti gbogbo agbára tó ga tó lògò tó lẹ́gbẹ́ yìí tó wà ní orúkọ Jésù Kristi ni. Àní ó ń jò láìsí mẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, àní bí mo ṣe ń ké ní orúkọ ti Jésù Kristi ni, àní mo tún pọ̀ sí dàgbà, mo tún dàgbà ní ọ̀tún àti wà nínú Ọlọ́run àti nínú Jésù Kristi gẹ́gẹ́ fúnra rẹ̀ pàápàá. Àní ní orúkọ ti Jésù Kristi tí wọ́n ṣe ni, àní bí mo ṣe gbóhùn sókè tí mo ké ní orúkọ Jésù Kristi ni, àní gbogbo tí ṣògo mi kọ́ pátá, àní òdì gbígbà fún pátá, gbogbo tí ṣògo pátá, àní ọ̀tọ̀ mi pátá, àní ní orúkọ Jésù Kristi, àní mo pariwo ṣẹ, àní gbogbo tí ṣe àwọn ètò àwọn pé àwọn èmi tá àti jùlọ láti gbé lọ́jọ́ tó pé ní àti tó ti bọ́ sọ̀rọ̀ àní ó di gbígbà padà fún mi tẹ̀lé tẹ̀lé, àní ó di gbígbà padà fún mi tẹ̀lé tẹ̀lé, ó di gbígbà padà fún mi tẹ̀lé tẹ̀lé, ẹ kò sí mi kankan. Àní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tó gbé tó ta gbé lè ọgbẹ́dà ló sì gíga ló sì jíjẹ torí tó yóò orúkọ ti Jésù Kristi. Àní bẹ́ẹ̀ bí ṣe kẹ́ ní orúkọ Jésù Kristi, gbogbo àwọn ọ̀ràn ṣáájú mi gbogbo ni, àní nínú òdì nínú àyẹn nínú àgbọn kọ̀ọ̀kan wa, àní orúkọ Jésù Kristi, ògo tó yẹ kúrò tí mo rí òtí òfin kúrò, gbogbo tí ṣe ìpín mi àti ẹ̀tọ́ mi nínú àwọn ògo yẹn, mo gbàgbọ́ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àtòkè wá látòrí tàtìlẹ́yìn Ọlọ́wà ní orúkọ ti Jésù Kristi náà, ọbẹ̀ sì dúró fún mi. Àní mo ké ní orúkọ ti Jésù Kristi, gbogbo ọbẹ̀ sì dúró fún mi láì mú ní àkàkàdá, ọbẹ̀ sì dúró fún mi lọ́pọ̀lọpọ̀ àyè, ọbẹ̀ sì dúró fún mi. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà títà ń bòmí ta ní gbogbo ọ̀nà tẹ́nìkẹ́ni òṣìṣẹ́ láti ṣe ìṣèdúrà àbí ìdáwọ́ ìdíwọ́ fún mi àbí láti dèmú wálẹ̀ mọ́ ògo ṣètò àyè dẹ́mọ̀ ọkọ̀ ayé bó sì dòdòdó. Àní gbogbo àwọn ògo wọ̀nyí ní orúkọ Jésù, ọbẹ̀ sì dúró fún láì mú àkàdá nínú ayọ̀ àtàfà àti gbogbo àtúrà pẹ̀lú ọbẹ̀ sì dúró fún láì mú ní àkàdá ni. Bẹ́ẹ̀ ni orí kò ògo sì Jésù ọlọ́pàá ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ní ìdájú pé òun rí àwọn àdúrà yẹn gbà. Mo ní ìdájú pé ọmọ wòran. So ìwọ tó bá rí pé ìran wíwò ní títẹ sáti mọ gbà fèmí nítorí pé kò wúlò fún ọ. Mọ́ wọrí, tówó bá dé, màá tọ́jú rẹ̀. Bọ́lá bá dé, màá tọ́jú rẹ̀. Bọ́lá bá ṣe kíni, tó bá ṣe mí lóògùn yẹn tán, màá ṣe kíni o, màá tọ́jú rẹ̀. Mọ́ wọrí, màá ra sweet àti bisikì fún ọ, wọ́n gangan ní òrodùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ké ní orúkọ ti Jésù Kristi gidi gan. Iná ẹ̀mí mímọ́ àti gbogbo agbára tó ta tó ga tó lè gbé tó dojú wọn ni ètò wà ní orúkọ Jésù, èyí tá a fi gbéga gidi tí gbogbo kún fún wọlé ní orúkọ rẹ̀ ni. Ó kọ́nù mi, ó ń jò láì sí mẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀. Mo ké ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni, nínú Ọlọ́run àti Jésù, mo tún pọ̀ sí, mo tún ajára ní ọ̀tún ju àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní bí wọ́n ṣe ń ké ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún àti gbígbà tó lẹ́gbẹ́ tó ń dojú tí kò dáka ìta kò lè ròyìn tán látòkè látòkè mọ́ ni ní àní tó àìṣe kan ọbẹ̀ sì di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ yẹ pé kí ni àyè kò sí láti gbà. Èyí tó wá ń bí ọ̀pọ̀lọpọ̀ ire àti ọmọ àfihàn débi pé kí ni ní orúkọ Jésù Kristi tí náà ògo tó jò rí tètè gbẹ́tẹ́ lòrò rí ni ọbẹ̀ sì di lílò fún mi báyìí. Bẹ́ẹ̀ ni gbogbo ògo tí wọn fàyè gbà ẹnikẹ́ni nínú àwọn ọ̀rẹ́ mi láti mọ́ lórí, gbogbo rere àti ọ̀ṣẹ́rẹ́ tí mo fàyè gba àwọn ènìyàn nínú àwọn ẹ̀fún nínú ààrẹ mi láti mọ̀ ṣe ni àdí èmi kàn yìí àyè bẹ́ẹ̀ sì gbà mí láti mọ náà ògo láti mọ̀ ṣe láti mọ̀ tó ní ògo yìí nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ̀ tó bẹ̀rẹ̀ pé nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìdè wọn já, ogun ayé wọn ṣẹ́, wọ́n bọ́ níbo tí ń ṣe òṣì àti ìpọ́njú àti wàhálà, èyí tí wọ́n sì kún fún ẹ̀rí àti àwùjọ láti mọ yín, láti mọ gbọ́lọ́gà, láti mọ jẹ́rìí tóbi agbára Ọlọ́run àyè tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ̀ ní gbogbo ọ̀nà ànínú ayọ̀ àtàlàfà àti ìbùkún Ọlọ́run pẹ̀lú àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná mímí mọ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ta tó ga tó lògùn tẹ́lẹ̀ gbọ́dọ̀ lọ ètò wà ní orúkọ Jésù Kristi ni ó kọ́nù mi, ó sì jó òdòdó láìsí ẹsẹ̀ lọ́pọ̀lọpọ̀ gidi gan. Àní bẹ́ẹ̀ ni, àní mo ké ní orúkọ ti Jésù Kristi ju tàṣẹ wa lọ, mo tún pọ̀ ní agbára, mo tún jágba, mo tún kún fún agbára àti wa lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Ní orúkọ Jésù mo ké, mo pariwo ní gbogbo ọ̀nà. Àní ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tó ga tó lògùn tẹ́lẹ̀ gbọ́dọ̀ lògùn tó kọ̀ ní àkàwé èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, èyí tó fún ọ̀pọ̀ wúrà, fàdákà, ọrọ̀, Oore àti ìbùkún àti ìgbéga gbogbo látòkè látòrí tèmi wá látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá ni. Àní ní àyìntó àyìnṣẹ́kù láì kó kan sílẹ̀ tó bẹ̀ jẹ́ pé àìkú sá lórúkọ ti Jésù Kristi, ọ̀yà ọbẹ̀ sì di kíkó fún báyìí. Àní lórúkọ tí ọbẹ̀ sì di kíkó fún báyìí. Lórúkọ tí àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Lórúkọ tí mo bẹ̀rẹ̀ sí rí wọn kó tó bẹ̀ jẹ́ pé àyè kò sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó ní orúkọ ti Jésù Kristi. Àní bí wọ́n ṣe ké ní orúkọ Jésù, àní gbogbo mo bẹ̀rẹ̀ sí rí wọn kó láì ní tó àìṣẹ́kù àìkú tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti wá. Ìjẹ́ pé kíni nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtú, mo bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀nà ògo tó jòrè tẹ́tẹ́ ọ̀gbẹ́tẹ́ lórí, àní ọbẹ̀ sì dúró fún yìí. Gbogbo tí ṣe àwọn ògo tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ nínú ràmì láti ná àwọn ràmì láti mọ̀ rẹ̀ èmi kẹ́yọ̀, àní àyè bẹ́ẹ̀ sì gba mi láti gbogbo tí àwọn orí àwọn gbéra tí mo fẹ́ gba àwọn àyànfẹ́ láti mọ̀ sínú àwọn ràmì, àní èmi kẹ́yọ̀, àyè bẹ́ẹ̀ sì gba bí mo sì ń ké àní orúkọ ti Jésù Kristi, àní gbogbo láì àti láíláí nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àṣẹ òtún kí a ti wá ní orúkọ ti Jésù, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò, àní mo bẹ̀rẹ̀ sí jàǹfààní gbogbo àwọn ogun wọ̀nyí àtàwọn kọ́lẹ̀ bó sì rí wọn kọ́lẹ̀ ojoojúmọ́ tí mo gbúrò mọ́ sí mo gbèrè sí mo ta inú rẹ̀ nígbà gbogbo lójoojúmọ́ tó bẹ́ẹ̀ àìdè wípé kíni nípasẹ̀ mi àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àì tí wọ́n bọ́ nínú òṣì, tí wọ́n bọ́ nínú ìṣẹ́, àti wọ́n bọ́ nínú ogun àti ègún àti ìpàtì májẹ̀mú pátá ní orúkọ Jésù. Ẹ̀rí rẹ̀ yóò sì bẹ̀rẹ̀ sí gbẹnu kọ̀ọ̀kan wọn, orí ogun sì bẹ̀rẹ̀ sí kọ́ ẹnu kọ̀ọ̀kan láti mọ̀ gbóraga nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi náà. Ìdí mọ̀ kóònù mi ojú òdòdó, okóònù mi ojú òdòdó, àìrí kóòrè àtúkà tó lè gbẹ́ tó lè tó ta ìjọ tó fún ọ̀pọ̀ ògo wúrà fàdákà ọ̀rọ̀ láti ìjọba pẹ̀lú ìbùkún rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí kò fún náà tó àṣekù tó bẹ̀rẹ̀ pé àyè kò sí àtìgbà èyí tí gbogbo ó sì jẹ́ sọ nínú àyà tó fàtí gbogbo àyè sí gbogbo ọ̀rọ̀ nípa agbára àtàṣà tó wà ní orúkọ Jésù Kristi láì ní orúkọ Jésù Kristi, ògo sì tó lọ pátá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, Jésù Kristi, ẹ̀mí mímọ́, ní ìṣẹ́lọ́kan bí mo ti ń ké ní orúkọ ti Jésù Kristi ni ọ̀yá iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ àti ire àti májẹ̀mú yín pẹ̀lú ọ̀rọ̀ rẹ tí ó ga ju gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ẹ tó fi ró mi ní agbára, ẹ tó fi dì mí ní àmúra agbára àti wọn lọ, tí mo mọ̀ pé tó wá pọ̀ sí kí tó ń jágba ní ọ̀tà sí wa lọ ní gbogbo ọ̀rọ̀ àní ní orúkọ Jésù Kristi tí èmi ń ké lójoojúmọ́ ni. Ọ̀yá kí tó wà mọ̀ pọ̀ sí ní ògo, kí tó wà pọ̀ sí ní ìgbéga, gbogbo ohun tó ti jẹ́ àìní oore láti tó ní láti ti tẹ́ àkọ́bẹ̀ ti jásùn láti ṣe báyìí, gbogbo tí jẹ́ gbèsè, òṣì, iṣẹ́ burúkú, ẹ̀yà kó di ọ̀wà sínú ayé mi, gbogbo gbọ́yìn kó jíṣẹ́ pátá, gbogbo ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Àní ibikíbi ibikíbi nígun mẹ́rin àgbẹ̀dá àti lọ́run tá a ti lè mọ gbọ́ nípa mi àbí ohunkóhun kan tí ṣe tèmi, gbogbo tí ṣe Sátánì àtàrí kiri àwọn ẹni búburú, àwọn kẹ́ni ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí nù kí wọ́n bẹ̀ sí ní sá. Àní láyé àti láyé ẹnikẹ́ni ohunkóhun agbára ìjọba tó fẹ́ dìde ìyọnu àbí ìnira àti gbogbo ti kan fún mi, bí wọ́n ṣe ń ké ní orúkọ Jésù Kristi, ikú kọ́bọ̀ mú wọn kúrò lójijì, ìparun òjijì kọ́ mọ jẹ́ ti àwọn ẹni bẹ́ẹ̀, àní àtẹ̀pá kọ́ mọ jẹ́ àtẹ̀pá lẹ́sẹ̀ gbígbẹ́, àní kọ́ mọ gbẹ́dà lójijì, kó ògo sì mọ jẹ́ ti wọ́n lọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Láti àkókò lọ bí wọ́n ṣe ń ké ní orúkọ ti Jésù Kristi, yá gbogbo mẹ́rin kún jẹ́ tí wọ́n bẹ̀ sí dáa pọ̀ pẹ̀lú mi láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀, láti mọ fògo fún, láti mọ júbà rẹ̀, láti mọ bá mi yin orúkọ rẹ̀, láti mọ bá mi gbórúkọ rẹ̀, láti mọ bá mi kí ọ wípé o ṣé nígbà gbogbo lọ́jọ́ láìsí mẹ́sẹ̀ rẹ̀, àní fún gbogbo àwọn àṣírí àtọ́ka tó gbogbo tó bẹ̀ ṣe, fún àwọn ìgbéga tó bẹ̀ ṣe tèmi, fún àwọn orí gbogbo tó ṣe tèmi, àní fún gbogbo àwọn ohun kò ṣe é ròyìn tán ní rere èyí tó bẹ̀ ṣe nínú ayé mi. Bí o sì ń ké ní orúkọ ti Jésù Kristi nígbà tí gbogbo sì jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí, ní ìṣe ọlọ́kan ọ̀yá, àní mo béèrè fún agbára iná ẹ̀mí mímọ́, àṣẹ ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bí o ṣe ń ké ní orúkọ tí a tó fi dì mí ní àmúlò tó àti wa lọ, a tó fi ró mi ní agbára tó a tó mú mi pọ̀ sọ́wọ́, a tó sọ mi dàgbà nínú ẹ̀dá wa lọ ní orúkọ Jésù, ní gbogbo kí tó ajá gbogbo jẹ́ kí tó pọ̀ sọ́wọ́ gbogbo jẹ́ náà àti ní orúkọ Jésù Kristi. Àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògùn bẹ̀rẹ̀ sí pọ̀ ní kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní bẹ̀rẹ̀ sí ń ké ní orúkọ Jésù Kristi, àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní orí gbogbo ìbùkún gbogbo àti gbogbo àṣà sórí gbogbo pátá, àìkí ọwọ́ mi kọ́ bẹ̀rẹ̀ tẹ gbogbo tí ń ṣe pátá, àìkí ọwọ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí gbogbo pátá, àìkí bẹ̀rẹ̀ sí fòrò rẹ̀ láti gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Àní bí kíbi láti mọ gbúrò mi, àbí kíbi láti mọ gbọ́ ohun pa ohun kan tí ṣe ti tèmi sẹ́, ya gbogbo tí Sátánì àtàrí kiri gbogbo tí sàmìdé bẹ́ẹ̀ ni búburú wáyé, gbogbo ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí náà bí mo ṣe ń kéde orúkọ Jésù, àkọ́bẹ̀ sí sá wọ́n gbó lọ, àkọ́bẹ̀ sí sábà àní ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí náà ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ sí ní sábà ní gbogbo ọ̀nà ibikíbi yòókù tá ti mọ gbọ́ nípa mi àbí láti mọ gbọ́ nípa ohun tí ṣe bí orúkọ tí Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní mo ń tẹnu mọ́, àní ìyọnu ìní àìwádàmù kan kò tún sí fún mọ́ lórí ayé mi, lórí iṣẹ́ ṣoṣo ìjọba, àní èyíkéyìí ẹnikẹ́ni agbẹ́ yòókù tó bá tún dìde yorùbá àbí ní àkàkọ́ àní fún mi lórí iṣẹ́ mi àbí lórí iṣẹ́ ìjọba yọ òjijì ìyá kọ́ bẹ̀ sí ní pààrọ̀ ikú kọ́ bẹ̀ sí mú kó láyé, àní kò gbẹ̀dà lójijì, àní kò jẹ àtìpálẹ̀ tẹ̀wọ́n lójijì, àní kí gbogbo tí àní tó jẹ́ àní kò jóru tẹ́ru tẹ́ru, àní kò yá àròyìn lójijì, àní kò jẹun tí wọ́n wá ti wò sí tí wò ní ní orúkọ tí Jésù Kristi. Láti sísun láti àkókò lọ, mo kẹ́ ọ ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì ni. Ọ̀yá láti gbogbo àìkéjẹ tí kò bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́, àlẹ́ tí gbogbo bẹ̀rẹ̀ sí gbogbo Bẹ̀rẹ̀ sí bá mi yin orúkọ lógo, tó bẹ̀rẹ̀ sí bá mi gbórúkọ rẹ̀ ga, tó bẹ̀rẹ̀ sí bá mi fọkọ́ àsìkò fún ẹ, fún gbogbo àwọn àṣeyọrí tó ga tó lógo tó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, fún àwọn ìgbéga tó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, àní fún gbogbo àwọn oore tó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, àní fún gbogbo àwọn kò ṣe ròyìn tán rere ògo tó ga tó lógo jùlọ, àti tó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àti mo bẹ̀rẹ̀ sí gbé ṣe ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àìgbó kí tẹ́tí gbogbo bẹ̀rẹ̀ sí bá yọ̀ àti mo yorùbá àti mo gbórúkọ ga, ògo ní forúkọ bá tó pọ̀ ṣe, èyí ní forúkọ àti pọ̀ ṣe títẹ̀ mẹ́wàá tí mo gbórúkọ òṣìṣẹ́ ọba ọba ẹgbẹ́ ìgbọ́ pàtì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Yóò ti dára tó tó bá lè fi ìtara gbàdúrà. Tó bá sì wù ọgbà náà, sọmọ pé mo sọ gbogbo pé mo ní ìdàdúrà lọ́wọ́ yín nínú àdúrà. Mo ní ìdìrẹ̀ gidi gan o. Èyí tí mo ṣe yìí kò tí ẹ̀ kí tí mo ṣe torí pé kí ni ọwọ́ mi ò tí ì tó, agbára mi ò tí ì débẹ̀, ìyìn tí ì ní ọtí ẹ kó ní. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá sọ pé sọ o, kò sí nǹkan tó fẹ́ kàn gbogbo eléyìí wípé ìyìn tó ní yẹn náà, òun náà ní kò mọ́ lò. Kí ni mo fẹ́ ṣe? Ojú náà kémi gan sí kí ni. So bí wọ́n wá sí wá lò náà, kò wá, gbogbo àwọn nǹkan tó bá tún wá tọ́ láti mọ̀ sí, mo gbọ́dọ̀ sí kí ni mo gbọ́dọ̀ ní. Ìdí ìlú ọjọ́ pé kí ni mo fi ní ìdádúrà lọ́pọ̀lọpọ̀. So tọwọ́ wa, tó bọ̀ wá rí wípé àdúrà yìí kò wúlò fún ọ, mọ́ ìjà pátá sórí pẹ̀lú gbogbo tí mo kà ìwọ náà láti rí pé mo ní ìdádúrà lọ́pọ̀lọpọ̀, wọ́n mọ̀ gbà fèmí, mọ́ wọ̀rí, màá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ké ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀yin tí wọ́n gbéga gidigidi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú látòrí tẹ̀mí mọ̀ rẹ wá ní gbogbo ọ̀nà. Ó yá, kí ni àwọn ọ̀rọ̀ òdì èyí tí àwọn èèyàn ti sọ àbí tí wọ́n sọ, èyí tí wọ́n ti sọ tàbí tí wọ́n sọ láti mú kí gbogbo tí ń ṣe ogun àní kó máa já ayé mi, kó máa já iṣẹ́ mi, àbí kí gbogbo tí ń ṣe iṣẹ́ mi, ire mi kó dókù. Ó yá, látàkókò yọ kó bàjẹ́ pátápátá. Ó yá, ayé mi, iṣẹ́ mi, oríire gbogbo tí ń ṣe tèmi ta ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ kó mọ mímì sí iye, kó mọ fọwọ́ àlàyé, àní kó mọ ṣe dòkú lálẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ayérayé, mo ké o, mo pariwo ní orúkọ ti Jésù Kristi, ẹ̀yin tí wọ́n gbéga gidi tó fún lórúkọ tó borí gbogbo kan, tó orúkọ rẹ̀, tí orúkọ rẹ̀ sì di orúkọ tí gbogbo egungun rẹ̀ tábà ti kéde. Lóyà ní orúkọ Jésù, súre sínú ayé mi, Ọlọ́run ayérayé, àní sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, orúkọ Jésù, súre sínú ayé mi, Ọlọ́run ayérayé, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àìgbọ́ sí ké ní orúkọ ti Jésù Kristi rẹ̀, kí ni àwọn ọ̀rọ̀ àbí àwọn ohun èyí tí àwọn yẹn ti sọ àìlórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ mi, àì láti sọ gbogbo tí ń ṣe ògo àti ṣe mi wá dògo, láti sọ ayé mi dòkú, láti sọ iṣẹ́ mi dòkú, láti sọ gbogbo tí ń ṣe iṣẹ́ ìṣe àti gbogbo iṣẹ́ mi dòkú. Ọ̀yà láti kọ àyà pé àwọn ọ̀rẹ́ kọ bàjẹ́ pátápátá ní orúkọ Jésù, àyíká àwọn ọ̀rẹ́ kọ bàjẹ́ pátá ní orúkọ Jésù, àyíká àwọn ọ̀rẹ́ kọ bàjẹ́ pátá ní orúkọ Jésù. Ọ̀yà ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìṣe àti pàṣẹ fún mi, àyà kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ wọn àlàyé pẹ̀lú ògo tó ga jùlọ, àyíkọ́ bẹ̀rẹ̀ sí fọ́ wọn àlàyé pẹ̀lú ògo tó ga jùlọ, àyíkọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ ní agbára àti okun àlàyé pẹ̀lú ògo tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára súre sí mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, bí wọ́n ṣe ń kéde orúkọ Jésù Kristi, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn láyé àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́n tó lórí yẹn kọ, ó ní Jésù ló ní fánásì. Ìyẹn ní pé kí ni? Jésù ló ní gbólóhùn kẹ́yìn. Jésù ló ní gbólóhùn kẹ́yìn. Ohun tí Jésù bá ti sọ o, òun ni yóò múlẹ̀ o. Jésù ló ní gbólóhùn kẹ́yìn. So gbogbo táwọn yẹn ni mo sọ lótùn, gbogbo tí yẹn ni mo sọ lósì, tí Jésù bá sọ yẹn, òun ní kókó. Ọgbọ́n tó lórin kan náà sọ ni, bó ni mo ti ń ló ti kọ gan. Ó ní ayé ló sọ wípé ò lè níláárí, ènìyàn ló sọ wípé ayé rẹ kò lè nítumọ̀ o, wòlíì ló sọ wípé ọ̀rọ̀ rẹ kò lè rójútùú o. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run sọ nípa tiẹ̀, ohun tọ́lọ́run sọ nípa tèmi, ohun tọ́lọ́run sọ nípa iṣẹ́ òjọ̀jọ̀, nípa iṣẹ́ ìránṣẹ́, nípa ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan wa, ń gbó títẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní pé èrò rere lòun ní sí wa, òun sì dá wa tògótògó ni, kò sí ìdààmú àti wàhálà níbẹ̀. So gbogbo tí ènìyàn sọ yẹn kì í ṣe titi ẹ̀. Wòlíì ni o, pásítọ̀ ni, kì í ṣe titi ẹ̀. Ó rí pé mo sọ pé wọ́n fojú di wípé, ah, wòlíì, pásítọ̀ wo, àwọn wòlíì àti pásítọ̀ àti ìránṣẹ́ lóòtítọ́ ń bẹ tí wọ́n sì ṣe gbogbo nínú bẹ̀ ní òtún àti òdodo, ṣùgbọ́n àwọn kan bẹ, ìkà ni wọ́n o. Kì í sọ̀rọ̀ pé bóyá wọ́n ń pera wọn náà, àwọn tí wọ́n ń pera wọn bẹ, àwọn tó náà ń pè ń bẹ, ṣùgbọ́n jẹ́ pé kí ni iṣẹ́ ibi ni wọ́n ṣe. Tí wọ́n bá béèrè kan lọ́wọ́ rẹ̀ tó bá ṣe, àbí tí wọ́n bá rí pé àwọn òní kan tí wọ́n fẹ́ jèrè lára rẹ̀, wọn kò láti bàjẹ́ jẹ́ o, wọn ò rán èèyàn títí wọn. Ló fi jẹ́ pé kí ni ìwọ gangan mọ dira rẹ ní àmúlẹ̀ agbára tó lójoojúmọ́.
Kò rò pé ọmọ tó pé ọmọ bá wọn dòwò pọ̀, nítorí pé ọmọ inú ẹnì kankan, ènìyàn ni wọ́n. So n ta sọ débẹ̀ ni wípé kí ni, fi ìtara gbàdúrà. Àwọn kan bẹ tí wọ́n ti fohùn lẹ̀, tí wọ́n ti sọ àwọn ọ̀rọ̀, tí wọ́n ti gbá àwọn ìgbésẹ̀ kan níbi nítorí rẹ, nítorí mi, nítorí iṣẹ́ òjòjò, nítorí ìṣeré, nítorí ògo rẹ, nítorí ògo mi. Ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀, gbogbo làkàkà wọn, orúkọ Jésù borí gbogbo ẹ̀. Ọ̀rọ̀ Jésù Kristi ó borí gbogbo ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni, ó borí gbogbo ẹ̀. So ìdí mo fẹ́ kó fi ìtara gbàdúrà yẹn, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ké ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Kí ni àwọn àṣẹ, àwọn ohun, àwọn ohunkóhun tí wọ́n ti lò láti fi sọ̀rọ̀ òdì sínú ayé mi, láti fi sọ̀rọ̀ òdì sínú iṣẹ́ mi, láti fi sọ̀rọ̀ òdì sínú ohunkóhun tí ń ṣe tèmi, láì ìpè mi àbí ìṣeré mi àbí ìlérí àti májẹ̀mú tí wọ́n ní fún mi ni, èyí tí ayé mi fi kú, tó fi kú, tó fi rí bó ṣe rí, èyí tí ò fi wà bó ṣe gẹ́gẹ́ bí ètò àti èrò rẹ̀ tí wọ́n ní fún mi ni. Ọ̀yá, àwọn ọ̀rọ̀ yẹn kó bàjẹ́ báyìí. Gbogbo tí wọ́n lọ yẹn kó bàjẹ́ báyìí ní gbogbo ọ̀nà bí wọ́n ṣe ń ké ní orúkọ Jésù Kristi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n dàbí togotogo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀, mo ké o ní orúkọ ti Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ yà sọ sínú ayé mi, yà sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, yà sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Kí ni àwọn ọ̀rọ̀, kí ni àwọn ohun, kí ni àwọn ohun tí wọ́n ti lò àì láti fi sọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ búburú, ọ̀rọ̀ bí àìsínú ayé mi, sínú iṣẹ́ mi, sínú iṣẹ́ mi, sínú ohunkóhun ṣe tèmi, àbí sínú ayé àbí àwọn ọmọ mi, láti mọ mú kí ayé mi àbí iṣẹ́ mi àbí ohunkóhun ṣe tèmi àbí iṣẹ́ mi àbíkọ́ mọ fi sọ́ọ̀tù, kọ́ mọ fi sọ́ọ̀tù, àbíkọ́ mọ ní ìdojúkọ, àbíkọ́ mọ ní ìjákulẹ̀ jẹ. Ọ̀yà látàkókò yìí, Olúwa, àrà àṣẹ àtàgbà sọ̀rọ̀ sínú ayé bí ọ̀sẹ̀ ké ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yà, gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, gbogbo agbára, gbogbo àṣẹ, ọ̀yà kó bàjẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣoṣo ìjọba ní ẹ̀yà àwọn ọmọ gbogbo ṣe tèmi pátá gbogbo. Ọ̀yà, àìní orúkọ tí Jésù, àìgbọ́ kó bàjẹ́ pátá ní orúkọ Jésù. Ọ̀yà, àìní orúkọ Jésù Kristi ni mo ké o. Ọ̀yà, ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìjọba àti ayé àtàwọn ẹni orúkọ Jésù. Ìgbà tó rí àkọ́bẹ̀rẹ̀ báyìí, ògo ìkóṣùmọ̀ jẹ́ tí wọ́n lẹ́yìn ayé rẹ̀ kọ́kọ́ mọ̀ fọ́ pẹ̀lú ògo tó ga jùlọ, ayé rẹ̀ kọ́kọ́ mọ̀ fọ́ ní oore tó ga jùlọ, àní oore kọ́ bẹ̀rẹ̀ ní àyíkọ́ bá àní ọ̀rọ̀ rẹ̀ wípé kí ni wọ́n dá wà togotogo ni. Ọ̀yà, kó fìdí múlẹ̀, ayé akọ́ mọ̀ fọ́ togotogo, iṣẹ́ akọ́ mọ̀ fọ́ togotogo, iṣẹ́ rẹ̀ kọ́kọ́ mọ̀ fọ́ togotogo, ilé rẹ̀ kọ́kọ́ mọ̀, iṣẹ́ rẹ̀ kọ́kọ́ mọ̀ fọ́ togoto, ìgbà ìṣẹ́ mi kọ́kọ́ mọ̀ fọ́ togotogo ní orúkọ ti Jésù Kristi. Èrò rere àdìwọ̀, èrò rere, èrò àlàáfíà àdìwọ̀ níwọ̀ ní sáwà àyànfẹ́ rẹ̀. Ọ̀yà, èrò rere àlàáfíà kọ́bẹ̀sì fa àwọn ayé mi sẹ́, àyè kọ́bẹ̀sì fa àwọn ayé mi, iṣẹ́ ìṣẹ́ inú gbogbo ẹgbẹ́ ògo kó sì mọ̀ Jésù bá sọ̀rọ̀ àṣẹ sọ àgbẹ̀sọ̀ mi súre àti ayé mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi ni mo pé o. Ọ̀yà, gbogbo ọ̀rọ̀, gbogbo àṣẹ, gbogbo ohunkóhun tí a lọ ti fi sọ̀rọ̀ sọ́yìn mi, ọ̀yà, kó bàjẹ́ pápátá. Àwọn tí wọ́n bẹ níjọ, ọ̀yà, ní orúkọ Jésù, àyè bí ẹ kọ́ padà sórí àwọn tí kára ògo kó sì mọ̀ Jésù láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ṣé lórí gbà dáadáa, gbà dáadáa, gbà dáadáa ló dúró dè? Mọ́ wọ̀rí, nígbà tá a bá ṣe tán lẹ́yìn ilégbèé, jẹ́ ká mọ ríra. Yín mọ̀ sọ fún ọ pé gbà dáadáa, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ayé gbà dáadáa ò sí. Porúkọ Jésù dáadáa pẹ̀lú ìtara. Ó Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára sọ ayé mo ké ní orúkọ ti Jésù Kristi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́, láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ oòrùn wa àti gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá yá, kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ àti ire láti bẹ̀ wá. Yóò kí bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, gba ire àti ìrànlọ́wọ́ láti bẹ̀ wá ní gbogbo ọ̀nà, àti Sátánì àtàrí kirikiri àti gbogbo àwọn ẹni búburú ni kí wọ́n gbèrè tùjú lórí ayé mi. Gbogbo kórìtà èyí tí wọ́n sọ pé kí ni àwọn retí mi láti fi mi kẹ́gàn ni bàbá yà, kí wọ́n gbèrè tùjú níbẹ̀. Ìparun òjijì ẹ̀yà kó jẹ́ titi wọn. Ìdájọ́ látọ̀dọ̀ rẹ wá ìtọ́ tọ́ sí wọn, ẹ̀yà kó bẹ̀ sí ṣe fún ẹ tó pé ìwọ lọ́lọ́run ẹ̀san. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní orúkọ ti Jésù Kristi. Mo ké o Ọlọ́run ayé rẹ bàbá ìbọn ní orúkọ ti Jésù Kristi, èyí tí wọ́n gbé gẹ́gẹ́ tó fún orúkọ tó gbogbo tí gbogbo kó sì wọ̀ ní orúkọ rẹ. Ọ̀yà, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tí iṣẹ́ òrùn pátá, ọ̀yà, kìbẹ̀ sí gba èrè láti bẹ̀ wá. Ọ̀yà, àríkìbẹ̀ sí gba èrè láti bẹ̀ wá, àríkìbẹ̀ sí gba èrè láti bẹ̀ wá, àríkìbẹ̀ sí gba èrè láti bẹ̀ wá. Ọ̀yà, àní oríire gbogbo táyì mi láti bẹ̀ akọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, oríire gbogbo táyì mi láti bẹ̀ akọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ìgbéga gbogbo táyì mi láti bẹ̀ akọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ògo àti kóṣùmọ̀ Jésù wọlé àríkíjà ní gbogbo
Ọ̀dọ̀ sẹ́ àní orúkọ Jésù kì í bẹ̀ sí ní gbàrí àìkí bẹ̀ sí gbàgbé láti gbogbo àì láti gúúsù láti gbòòrò wa. Bàbá, mo sọ̀rọ̀ àṣẹ tẹ ní orúkọ ti Jésù Kristi, àìkí bẹ̀ sí ní gbàrí láti gúúsù láti wá láti òòrùn wa nípa àṣẹ àtàgbà. Bàbá, súre sínú ayé mi sọ̀tàgbà bí mo ṣe ń ké ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, gbogbo oríta, gbogbo ibikíbi èyí tí àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo sátà kékeré àti tí wọ́n ti rékè láti gẹ́gẹ́ mi àì láti bàbí lójú àì láti fi omi tẹ́lẹ̀ àti mọ̀ mú kọ́rọ̀ jì àìkọ́ mọ̀ jẹ́ sísọ sí wọn lọ́wọ́ nípa látara mi ni. Ọ̀yá, ní orúkọ Jésù, àìkí mo bẹ̀ sí ní gbèrè tìjú bẹ́ẹ̀ ní orúkọ Jésù mo kẹ́ àìkí mo bẹ̀ sí gbèrè tìjú bẹ́ẹ̀ àì gbogbo ìpín wọn àti ìpinnu wọn ibi wọn ni àkọ́bẹ̀ sí yìí wọn lórí àìrí ìparun tó kọ́bẹ̀ sí jẹ́ titi wọn. Ìwọ Ọlọ́run ẹ̀ṣẹ̀ yà bẹ̀ sí ní pẹ̀sìn náà gbogbo wọn. Àì sọ̀rọ̀ àṣẹ àtàgbàsọ ayé mi sẹ́ gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tó dá àìkọ́bẹ̀ sí kí bẹ̀ sí gbẹ láti bẹ̀ wá àìkọ́bẹ̀ sí ọgbọ́n tirẹ̀ fún mi àìkí gbogbo kọ́bẹ̀ sí láti bẹ̀ fún mi kí gbé kọ́bẹ̀ sí láti bẹ̀ àṣírí kọ́bẹ̀ gbẹ kọ́bẹ̀ sí kéde orúkọ Jésù kí gbogbo ògo ìyẹn kó sì mọ̀ Jésù rẹ̀. Ó ṣe bàbá ìmọ̀tò kú ọgbàdúrà ògo ní forúkọ rẹ̀ àti bùtù gbà wọ́pẹ́ Olúwa yìí títí lè bẹ́ẹ̀ mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi gbóhùn sókè, mo ké ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ire àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè láti inú májẹ̀mú rẹ̀ pé èrò àlàáfíà lòun ní sí àwọn tirẹ̀, láti inú agbára àṣẹ ọ̀rọ̀ sọ pé òun dá àwọn àyànfẹ́ togotogo ni. Ó yá, mo wọnú ògo mi lọ, mo wọnú ìṣeré mi lọ, mo wọnú ìgbéga mi lọ ní gbogbo ọ̀nà ní ògo. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ sí. Àní ìrere rere gbogbo àti àsọtẹ́lẹ̀ rere gbogbo nípa ayé mi ni nípa iṣẹ́ ìṣùgbọ́n mi nínú ògo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí farahàn, ó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ títà mo bẹ̀rẹ̀ ta nínú ògo tó ga jùlọ. Nígbà tí ẹ̀rí rẹ̀ mi pẹ̀lú ògo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ tó ojoojúmọ́. Gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ó àní mo ké o ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ire àti àṣẹ àtagbára Ọlọ́run alààyè ó lápá nínú ayé mi, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó fọ́ nínú ayé mi ní gbogbo ọ̀nà láti inú májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ agbára Ọlọ́run àyè pé èrò àlàáfíà lòun ní sí àwọn tirẹ̀. Àní àwọn táwọn ẹ̀fọ́ togotogo ni ayé mi wọnú ògo lọ, àní iṣẹ́ mi wọnú ògo lọ, iṣẹ́ ọ̀sẹ̀ ipa àti fẹ́mi lónìí ó wọnú ògo lọ, àti ní ẹ̀bà tí àtọ́mọ àwọn wọnú ògo lọ kọ́ bàtà. Àní gbogbo ọ̀nà àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí àrí ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí lékè ní ògo. Ohun rere gbogbo bẹ́ẹ̀ àní togotogo tó ka àní ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe ìrere bá gbogbo ológo tó ka tẹ́lẹ̀ gbọ́dọ̀ ọbẹ̀ sí wá sí mo ṣiṣẹ́. Àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo tó ka tẹ́lẹ̀ gbọ́dọ̀ jùlọ. Àní gbogbo àsọtẹ́lẹ̀ rere ọjọ́ pẹ́ ni gbogbo ìlérí ọjọ́ pẹ́ ni àní pẹ̀lú ògo tó àní gbogbo pátá àní ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́. Àní ọbẹ̀ sí wá sí mo ṣe, ọbẹ̀ sí wá sí mo ṣe, ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Ẹ̀rí àtọ́ka tó gbòòrò ọbẹ̀ sí tẹ̀mí sẹ́ ní gbogbo ọ̀nà. Àní ní ògo tó ka mo bẹ̀ sí gbilẹ̀, àní mo bẹ̀ sí ní ògo bọ́dọ̀ nígbà bọ́dọ̀ ga ní ṣe bọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àṣẹ Ọlọ́run fi fìdí múlẹ̀ ní ayé mi, agbára ọ̀rọ̀ àti àṣẹ Ọlọ́run fi múlẹ̀ ayé mi nínú ògo. Àní mo bẹ̀ sí pọ̀npọ̀ ìta mo sì lékè sá nígbà tí gbogbo ṣe mọ̀ jẹ́ láì àti láì ìdáwọ́ ìdádúró àbí ìdọ́kọ̀ àìkò sùn fún mi láì àti láì láti mo gbù láti mo gbù láti mo sá lóògùn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùrànlọ́wọ́, olóore, aláàánú mi. Wo mọ̀ ń dá àdúrà yẹn gbà tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo rí pé ìkà ni mò ń ṣe bí mo ṣe ń dá gbà yẹn ni mo fẹ́ kí èmi àti ẹ̀ka jọ mọ gbàdúrà yẹn. So dandan kọ́ ni fún ọ tó bá fẹ́ gbà, ṣùgbọ́n mo gbà fẹ́mi nítorí pé ntójú mi rí lórí ọ̀rọ̀ tí ẹ tó bí àdúrà yẹn, èmi nìkan mo lè sọ, ó sì yí ọlọ́jọ́ mi gangan lára lọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn tí mo lè lọ bá jẹ́ pé kò sọ̀rọ̀ wípé tàbí ṣùgbọ́n lọ wá níbẹ̀, ọwọ́ kan náà ni wọ́n dá mi lóhùn tí wọ́n ṣe tí wọ́n fẹ́. Ọ̀kan ìṣẹ̀lẹ̀ bíi márùn àtọ̀tọ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó lágbára ló ṣẹlẹ̀ sí. Sọ fún mi, kébì gan tó pè wọ́n ti pè mí kí nǹkan bá ti ṣẹlẹ̀ sóhun ni wá sọ fún mi kí èmi ṣé tèmi náà nítorí òun sọ ní ìṣàtì tí ń ṣẹlẹ̀ mi kì í ṣe ó ti ju tèmi lọ. Kí ni wọ́n bẹ̀ sọ fún? Lóòótọ́ tí mo lè sọ fún un, ṣùgbọ́n àkókò yẹn kọ́ èmi mo sì wà nínú ìnira yìí. Ìyẹn ni pé kí ni olóore rẹ tó bá wà nínú ìṣòro àti rí ti ẹrù wàhálà ni. Èkejì, àwọn ọmọ rẹ̀ tí ń bẹ nílùú èbò, ọlọ́wọ́ wọn ṣé sọ pé kọ́mọ́ lọ wọ àwọn ọmọ rẹ̀ tí ń bẹ nílùú èbò ni nítorí ti tèmi. Àtàkùn bá wà lẹ́yìn ní tájọ wà lójú kan náà ni ọ̀ á ti kàn síra wa wá ìkan báyìí ní ìṣẹ̀lẹ̀, ìkan báyìí mo ní mo mọ̀ pé kí n tó ṣẹ́jú pérépéré owó jáde. Èyí tí mo ní ó ní odidi ìṣẹ̀lẹ̀ bíi márùn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́sẹ̀lẹ̀ tí tó burú. Òun tiẹ̀ yàtọ̀ sí òun gangan tí ó kù tiẹ̀ kalẹ̀.
Ó tún ní àwọn kan tí yóò tún pè tí a pé àjèjì family tá à ń tọ́ pẹ̀lú ní family. Mo tún sọ kò sí Yorùbá nínú wọn. Gùrò, Bètè, Báwúlé àti Bíríyè, àwọn ènìyàn kò sí Yorùbá nínú gbogbo wọn. Mo fi wọn sọ pé ọmọ àwọn olórí rẹ, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olórí mi kò sí Yorùbá nínú wọn. Àwọn Yorùbá tí mo mọ̀, àwọn oníyẹ̀yẹ́ ni wọ́n tún wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n tún máa fi mí kẹ́gàn ni. Ibi tí mo dé, àwọn aná lọ́pọ̀ jù nínú àwọn tí wọ́n ṣe kí ni àwọn tí wọ́n ṣe Yorùbá lọ́pọ̀ jù. Àwọn Yorùbá kọ̀ọ̀kan tẹ́ pé tí wọ́n bá di Yorùbá mo lè kà wọ́n. Ṣùgbọ́n wọ́n tó ṣẹlẹ̀ sí wọn, ọ̀kan bẹ̀rẹ̀ ní ìlú èbó Amẹ́ríkà. Tí àti Amẹ́ríkà ní sọ̀rọ̀ kankan kí ní tí mo ṣàlàyé fún pé tí ń ṣẹlẹ̀ nìyí. Nígbà tí ìsìnkú lọ gbé tibí tó ń padà bọ̀. Àkókò tí wọ́n padà dé kọ́ kí ni tí mo ìrora tí èmi jẹ́ ìsìnkú ni mo ti fẹ́ yanjú ara mi. So pé tí mo so èyí ló wá bí wípé wá wò pé ah, olórí burúkú ni Sátánì o àtàwọn ìgbìmọ̀ rẹ̀ wọ́n náà wá wò. Ṣùgbọ́n ògo ní fún alókè ọ̀run wípé kí ni bí àwọn yẹn bí ó tẹ̀ dí wọn láti, ṣùgbọ́n Ọlọ́run sì ń gba gbogbo ògo. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni wọ́ gbogbo tá à ń ṣe kò bá ṣe é ṣe o, kò bá ṣe é ṣe o. Wọn náà wo títí ọ̀sẹ̀ kan àtijọ́ mẹ́rin tó ti dúró lẹ́yìn rẹ̀, ó tó bá di sìn ẹ́ sì rí wípé kí ni kò tó kò mọ léra wọn bá ń tà sí wà á di sìn àtúnbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sì ń gba gbogbogbò lọ́fà tó ti rí pé kí ni. So tí wọ́n bá sọ pé kò gbàdúrà fún àwọn olórí àwọn olùrànlọ́wọ́ rẹ̀, ní tí mo sọ yìí ọ ẹni tí mo ṣe kí ni ìgbà ọ̀nà àrò tó tù títún náà fani àti sọ pé tí mo là kọjá ni bóyá kó tó di gbà tí àrò tó gẹ̀mí ó ti èyí tó mẹ́lá Amẹ́ríkà ní sí ìmọ̀ ìgbà tó ń ṣe tán. Nígbà tí mo pè ní tí mo sọ fún un, ó ní òun fẹ́ wà pẹ̀lú òun fẹ́ fara mọ́ àwọn ọmọ dáadáa nítorí ọ̀rọ̀ sùkú wọn. Ìgbà mo tó mọ̀ ẹni tó kún lọ fún àwọn tí àwọn ọmọ sùkú wọn, ìgbà mo tó mọ̀ tí ó ṣe tán. Wọ́n fi ìtara gbàdúrà fáwọn olórí àtàwọn aláàánú rẹ̀, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ẹ gbọ́ gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ mi, yálà ẹ̀yin tẹ́ ti bá mi bọ̀ láti wá ni, àbí ẹ̀yin tẹ́ ṣe bẹ̀rẹ̀, àbí ẹ̀yin tẹ́ tún mọ́ fara hàn ní ọ̀la. Ogun wo, ìjọba wo, agbára ìgbìmọ̀ wo lọ́sọ̀kùn fẹ́ mọ fara ní àbí fẹ́ mọ yọ lẹ́nu nítorí àti mọ́ lè ràn mí lọ́wọ́ látàkókò yìí lọ, ilẹ̀ kọ́ bẹ̀ sí gbé wọn mi. Ọ̀yá ẹ̀wà mo fi sábẹ́ ààbò àti àkóso lọ́wọ́ rẹ̀, ayé yìí kò tó gbọ́dọ̀ mọ ẹni àti wọlé àti sọ́ra àti ìpọ́njú kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi sí Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa tá a ṣe látẹnu mi wá, gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ mi. Ọ̀yá àní mo fi sábẹ́ ààbò àtàkóso Ọlọ́run alààyè, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe bí ètò ológo tó rẹ̀ ajẹ́rìí pé tó lójú wọn ni èyí tá a gbé gẹ́gẹ́ tó borí gbogbo kùtù gbogbo kù sì wọlé ní orúkọ rẹ̀ ni. Ọ̀yá àní ta ni ẹni náà, agbára wo ni ìjọba ni ìgbìmọ̀ wo ni lọ́tọ̀ pé òun dìde ìyọnu àbí ìdààmú àti fòrò fún ayé yẹn àdá tí mo fọ́ ọkọ̀ òun ti ṣe ti níbi àìké lórí tèmi lórí àtàkùn ikú. Ọ̀yá ọbẹ̀ sì gbọ́ ọkọ̀ láyé lójijì, ìparun ọbẹ̀ sì jẹ́ tiwọn lójijì, àgbígbẹ àmọ́ ọbẹ̀ sì gbẹ tí gbogbo lójijì, àní ní orúkọ Jésù Kristi, àní wọ́n bẹ̀ sì dohun àtẹ̀padà tẹ̀sán wẹ̀ ènìyàn. Àní wọ́n sọ̀rọ̀ àṣetà ní orúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan yín, ọ̀yá àní ìnira wàhálà ìdààmú kò tún jẹ́ tiyín. Ọ̀yá ìfọ̀kànbalẹ̀ tó ọbẹ̀ sì jẹ́ tiyín orúkọ Jésù Kristi, ọ̀yá ọbẹ̀ sì gbé yín ró orúkọ Jésù Kristi, ọbẹ̀ sì sọdọ̀ agbára orúkọ Jésù, ọbẹ̀ sì jẹ́ okun àtagbára fún yín orúkọ Jésù, ọbẹ̀ sì jáàbò fún yín orúkọ Jésù Kristi, àti ẹ̀yà àti gbogbo ṣíṣe ti ṣe, ọ̀yá ọbẹ̀ sì ṣiṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìyè, iṣẹ́ ìṣológo, iṣẹ́ ìdálọ́ àti iṣẹ́ ìgbéga fún yín ní orúkọ ti Jésù Kristi. Àní bí ẹ̀sìn jòló àti àtìlẹ́yìn fún mi àti lórí fún mi ṣe ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, àní ọmọ jẹ́ ìrànlọ́wọ́ àtàgbà fún àti àtìlẹ́yìn fún yín ṣe, ìdààmú kan kò jẹ́ ti yín, ogun kan kò jẹ́ ti àní gbogbo tó bá jẹ́ nítorí ti ṣe báyìí, ìparun ṣiṣẹ́ ọbẹ̀ sì jẹ́ ti tiwọn, àní ṣègbè wọn ṣiṣẹ́ gbé orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí ògo sì jẹ́ tọ̀run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ wo ló yẹ kó kú? Ìwọ wo ló yẹ kó ṣòfò dànù? Ìwọ ló yẹ kó gbé dànù tí gbogbo tí gbogbo? Ìwọ ló yẹ kó di àtẹ̀pá látẹ̀sáwé ènìyàn? Ìwọ wo ló yẹ kó wọnú gbèkùn àìsàn lọ? Ìwọ ló yẹ kó ya wèrè dànù? Ìwọ ló yẹ kó nù tí wọ́n wà tí wọ́n ní gbúrú rẹ̀ mọ́ tẹ́nì kò ní mọ́ tán? Ìwọ ló yẹ kó wọnú gbọ́dọ̀ kọ́ lọ́mọ jẹ pẹ̀lú àwọn ẹranko? Ebi ọ̀fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe ìfisẹ́ mọ́ mi tẹ́ wà látàkókò lọ. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, mo ké lórúkọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan yín ẹ bẹ̀rẹ̀ sí ní gba ìdájọ́ yín báyìí, kí ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo. Sọ́ni gbogbo àwọn tí wọ́n kà lẹ̀ yìí, tó bá ti sí tí wọ́n kọ́ ṣẹlẹ̀ sí wọn, kí ayé mi lè mọ fọ́ ní ògo nìyẹn. Nítorí ẹ̀kọ́ ṣẹlẹ̀ wọn, kí ayé rẹ̀ kó lè mọ fọ́ ní ògo yẹn nìyẹn. Àwọn kan bẹ kúkú ló yẹ kí wọ́n kú, àwọn kan bẹ yàwé kí wọ́n yàwó ló yẹ kí wọ́n yàwó rẹ̀, àwọn kan bẹ kí wọ́n di àtẹ̀pá ni, àwọn kan bẹ kí wọ́n wọnú gbọ́ kí wọ́n bẹ̀ sí jẹun pẹ̀lú àwọn ẹranko ewé, àwọn kan bẹ kí wọ́n di àtẹ̀pá ni, àwọn kan bẹ kí wọ́n gbẹ tìgbòdo ni, àwọn kan kí wọ́n wọnú gbèkùn àsán lọ ni. Nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sáwọn yẹn, ìgbà ẹni ọ̀nà ó tó ṣí, àyè tó mọ ṣe ṣe fún ọ láti lẹ́sìn mọ́ ṣe fún ọ láti mọ fọ̀ ní ògo. Bẹ́ẹ̀ náà ni èmi náà. So fi ìtara gbà á, mọ́ mú láwàdà, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o. Àní orúkọ Jésù Kristi, ó ti dá mi láre, ó ti gbà mí, ó ti sọ̀rọ̀ mi dayọ̀. Èmi ò sì ní dààmú àti wọlé àti òṣì mọ́. Ìdádúró, ìdúró, ìnira kan kò sí láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ lógo, láti mọ làlùyọ, àní láti mọ gbó, láti mọ tayọ nínú gbogbo tí ṣe rere, láti mọ pẹ̀lú, láti mọ pẹ̀lú gíga. So ìdí ni mo ṣe ké o, àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ìwọ olóyè kó kú, ìwọ olóyè kó ya wùdà, ìwọ olóyè kó gbẹ ti gbogbo, ìwọ olóyè kó wọnú ìgbèkùn àìsàn lọ, ìwọ olóyè kó wọnú ìnira lọ. Èyí tí ẹ pé kí ni àní gbogbo ọ̀nà àní ìwé mọ̀ tí kò gbọ́dọ̀ gbogbo rere mi kò fi máa fi ṣe ni ìjẹ́ pé kò tún sí ìyọ̀ra ní ìdílé kankan mẹ́, kò tún sí ogun mìíràn fún mi mọ́. Àyè láti mọ tìmí, láti mọ ṣe rere látàkùn mọ pàṣẹ ẹ̀yà kálukú ẹ̀bẹ̀rẹ̀ sí gbọ́ ìdájọ́ yín báyìí. Àní kò ẹ̀bẹ̀rẹ̀ ìwọ ti kú, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ìwọ ti wèrè, ẹ̀yà bẹ̀rẹ̀ sí yàwèrè dànù. Ìwọ ti àṣẹ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí wọnú de ìgbèkùn àìsàn lọ. Àní ìwọ ti gbígbẹ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbẹ ti gbogbo ti gbogbo báyìí. Ìwọ ti nínú, ẹ̀yà wọ̀ sí nínú dànù báyìí. Ìwọ ti gbó, ẹ̀yà wọnú gbó lọ, kò sì mọ jẹ pẹ̀lú àwọn ẹranko. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. Ẹni yòówù kó wù kó jẹ́, ebi yòówù kó wù kó wà, agbára àti ìjọba ibi yòówù kó wù kó jẹ́ sẹ́ àìdájọ́ kó yà wọ́, ìwọ ti kú, yà kú dànù. Ìwọ ti àìsàn wọnú ìgbèkùn àìsàn lọ. Àìní ìwọ ti wèrè, yà wèrè dànù. Àìní ìwọ ti gbígbẹ, yà gbẹ ti gbogbo ti gbogbo. Àìní ìwọ ti àtẹ̀kọ́, yà jẹ àtẹ̀pẹ́ láti ẹsẹ̀ àwọn ènìyàn. Àìní ìwọ ti gbó, yà wọnú gbogbo, kò sì mọ jẹ pẹ̀lú àwọn ẹranko. Nítorí wípé kíni, àìní ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni mo ké, ìdádúró, ìdíwọ́, ìdènà ni a kò sí fún mi mọ́. Àìní láti mọ ṣe rere, láti mọ pẹ̀lú ògo, láti mọ pẹ̀lú tayọ, láti mọ tayọ nínú ògo, láti mọ ní orúkọ gbogbo tí mo láti tọkọ mi gbogbo ẹ̀fọ́ àbí tọ́tọ́ sí mi, láti mú kí ìrere ọ̀rọ̀ kó bẹ̀ fún àwọn ẹ̀mí, kí ọ̀rọ̀ yẹn kó sì mọ fàdúrà ayé mi, ògo kó sì mọ tẹ́tọ́ ara gbẹ. Mo pàṣẹ, yà wọnú ògo lọ, mo kú dànù. Ìwọ ti kú, ìwọ ti gbẹdẹ àmọ́ ẹnì kọ́kọ́, ẹ gba ìdájọ́ yín bá ní orúkọ Jésù. Ògo tí Jésù mọ tẹ́tọ́ láti láláì ní orúkọ ti Jésù Kristi ẹni mo gbàdúrà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni kì í ṣàbà. Mo ké ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀ sí kàn láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀ kàn láti mọ múrò àyẹ̀wò fún mi, tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀. Gbogbo ibikíbi tí àwọn ètò àti pè mí wà, ẹ lábẹ́ kọjá lọ, ẹ lọ gbà wọ́n jọ wá fún mi, kẹsì kó wọn lé mi lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí aláàánú mi gbogbo tí wọ́n wà, ó yá, ẹ tọ̀ wọ́n lọ, kẹsì fi wọ́n mọ̀nà láti kàn mí lára. Àtàwọn kọ́sọ̀mù ayọ̀ mi gbogbo pápátá. Àṣẹ ni kì í sábà tó pé èyí ni ojúṣe yín tọ́nà sí gbé yín kalẹ̀ nítorí tèmi. Mo ké, mo sì pàláṣẹ ní orúkọ Jésù Kristi, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi, àì láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múròyìn fún mi, láti mọ kí ohun gbogbo táyì mi kọ́ mọ tèmi lọ́wọ́. Ìdí mo ṣe padà àṣẹ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Ya ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ múròyìn fún mi. Gbogbo ibikíbi tí àwọn ètò àti ibikíbi wà, ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá, kẹsì mọ́ gbà àwọn jọ fún, kẹsì mọ́ kún wọn lé mi lọ́wọ́. Àì gbogbo ibikíbi tí àwọn tí ayé mi nílò, táwọn tí ṣẹ́ránṣẹ́ àṣejọ mi nílò láti mọ fún, láti mọ gbé, láti mọ tànú ògo wà, ọ̀yà ẹ̀bẹ̀ sí kàn wọ́n lára, àdẹ̀bẹ̀ sí fún mọ̀ láti mọ kàn mí lára sẹ́ ní gbogbo ọ̀nà ayé mi wá kó bẹ̀ sí fún ológo, iṣẹ́ ìṣẹ́ bẹ̀ sí abẹ̀ sí fún ológo sẹ́, àgbẹ̀ sí pọ̀ ìrere tó ga tó lógo jùlọ láti mọ Olúwa lógo ní gbogbo ètò pé tí Olúwa ní ògo tó Olúwa ní. Ẹgbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì, ẹ̀bẹ̀ kàn láti mọ iṣẹ́ mi, ẹ̀bẹ̀ kàn láti mọ iṣẹ́ mi, ògo kó sì mọ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ ló ní gbogbo ògo, ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ ló ní gbogbo ìyìn, ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ, àti pé o ní ní gbogbo ọ̀nà ìwọ nìkan ni ká mọ dúpẹ́ fún, ká sì mọ fi ògo fún. Ìdí ni mo ṣe ń ké, ìwọ tó ti gba gbogbo ògo bọ̀ láti ilẹ̀ wá, o tún ti gba gbogbo ògo lọ́jọ́ tòní. Ọ̀yá síwájú àṣọ tó mọ gba ògo lọ, túbọ̀ mọ jẹ́rìí agbára rẹ sọ, wàá túbọ̀ fi túbọ̀ àti wà láàyè rẹ hàn, wàá túbọ̀ mọ jẹ́wọ́ wípé kí ni ìwọ ni, lẹ́yìn rẹ ìwọ náà sì tún ní Ọlọ́run, kò sọ Ọlọ́run kankan mìíràn mọ́. Àṣẹ ìdẹ́ mímọ́, agbára ìjọba látúbọ̀ sọ́ka ibojú tàti wá lọ, àti Jésù àti ti Ẹ̀mí Mímọ́, àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run ayé rẹ alágbára jùlọ, mẹ́ta nínú ọ̀kan, ìwọ lọ́ba tó di gbogbo ògo. Rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ ló sọ bẹ́ẹ̀, àní wípé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú kẹ́nikẹ́ni, ìwọ ló ní gbogbo yìí. Rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ sọ pé ìwọ kì í fi rẹ fèrè gbígbẹ. Ó Olúwa, rántí oní ní gbogbo ọ̀rọ̀ àní tìrẹ lógo tí wọ́n ní ká mọ fún pàṣẹ àtògo fún sẹ. Ìjẹ́ dí mo ṣe tẹnu mọ́ bọ́ bẹ̀ mímọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé mọ̀sí àtúntà tọ̀ sí láti sọ lọ́bọ̀ láti lọ sí láti lọ bọ̀ wọn. Ọ̀yá sí ìwọ tó ti gba gbogbo ògo láti àtúbọ̀ gba ògo lọ.
Ìwọ lọ́mọ tí gba gbogbo bọ̀ láti ilẹ̀ wa, o sì jẹ́ra gbọ́ láti ilẹ̀ wa, o fi títóbi rẹ̀ hàn láti ilẹ̀ wa, ojú ti Sátánì tàbí àtẹ̀bí nígbà gbogbo láti ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni òun kí ẹ̀rí ẹ̀ tó ká kó mọ jẹ́jẹ́ láti ilẹ̀ wa. Olúwa, àwọn tó ti gba gbogbo lọ́jọ́ tòní o, àìrí ìṣe ọlọ́kà àti Jésù àtẹ̀mí mímọ́ ni. Ọ̀yá tí wọ́n jà tún mọ̀ gba ògo lọ, àyè tí wọ́n jà tún mọ̀ gba ògo lọ, àyè tí wọ́n jà tún mọ̀ gba ògo lọ, wọ́n á tún mọ̀ jẹ́rìí agbára tí mo jẹ́ iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ̀, àṣẹ ìjọ, wọ́n á tún mọ̀ sọ̀kà ìjà tó wá lọ, wọ́n á tún mọ̀ sọ̀kà iná ọ̀tún àti wọ́n á tún mọ̀ sọ̀kà iná ọ̀tún àti ìwà láyé, wọ́n á tún mọ̀ fẹ́ bọ̀, títóbi wọ́n á tún mọ̀ fẹ́ bọ̀, ògo kó sì mọ̀ jẹ́ ìbọn ní gbogbo ọ̀nà. Ọ̀yá súre sínú ẹ̀kọ́ wọ́n á bùkún àyè kọ̀ọ̀kan, wọ́n á sọ̀rọ̀ ẹnìkan dayọ̀, àdìmọ́ jẹ́rìí wà láyé, wọ́n á mọ̀ fi tóbi alágbára ìwọ ògo, ògo ìlà kó sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé Baba, tó pé wọ́n gbàdúrà, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ètò pé wọ́n ti gba gbogbo, ó tún gba gbogbo, ó sì mọ̀ gba gbogbo láì àti láì, ẹ̀rí tó ga tó gbogbo yóò sì mọ̀ jẹ́ àṣẹ agbára ilé mọ̀ tún sọ̀rọ̀ ayé pátá, ògo, ògo ní forúkọ rẹ, tí èmi ní mọ̀ ìwà. O ṣé Baba, ìbá mọ̀ yẹn. Gba ọpẹ́, gba ẹ̀yẹ, a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé fún dídára rẹ sí mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òròdó rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé. Atóbijù, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìbí àtòkù, mo sọ wípé o ṣé. Èmi nínú èmi ni mo sọ wípé o ṣé fún dídára rẹ, fún títóbi rẹ, fún ògo láti wà ní. Bàbá, gba ọpẹ́ àti èmi, nítorí pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni, lẹ́yìn rẹ ìwọ náà tún ni, lẹ́yìn rẹ ìwọ náà, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, mo sì kábíyèsí rẹ o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹlẹ́rù ní ológo jùlọ. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn fún gbogbo ogun tí wọ́n ṣe náà, fún gbogbo èdè tí wọ́n jáde, fún gbogbo ìkọlù pátá tí wọ́n dá padà, fún gbogbo rere tí wọ́n ṣe ní ayé mi, àní fún ayé mi tó wọnú èrè àtológo tó wà jùlọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ mẹ́ta lọ́kàn, gba ọpẹ́ àti ẹ̀yìn. Jésù Kristi, mo sọ wípé o ṣé fún orúkọ rẹ, èyí tó gba ayé mi là kúrò gbogbo tí ṣogun àti ìbànújẹ́, àti fún gbogbo ogun àti ègún àti ìpà àti mẹ́jà àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá èyí tó bá ìṣìnà ayé mi, èyí tí ayé mi di mímọ́, tíṣẹ́ mi di ọtí olómi di ọmọ, tí gbogbo ṣe mi di mímọ́ pátá. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ẹ̀rọ gba ọpẹ́ àti èmi títí èmi ọ̀bọ̀ tí mo gbórúkọ ya. O ṣé Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, atóbi ọgbà gbogbo ògo, gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Agbára Èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára Èṣù dà? Kò sí o, ó ti wó bẹ̀rẹ̀rẹ̀. Agbára ìkà ènìyàn dà níbi tí Jésù gbé ń jọba? Agbára àwọn ẹni ibi dà? Kò sí o, ó ti wó lulẹ̀ bẹ̀rẹ̀rẹ̀. Ògo ni fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, atóbi jùlọ, fún ìjẹ́rìí wà láyé àtagbára rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, níbikíbi òwú tẹ́nìkọ̀ọ̀kan wa lágbàáyé. Ìjẹ́ pé ó bùkún wa, ó ṣùfọ́, ó ṣàṣepé tó ga jù ayé wa. Gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ èṣù, Sátánì àtàríkè gbogbo, ó wó rẹ̀, ó sì sọdọ̀ wọn àtẹ pátápátá. Gbogbo tí ṣe àwọn òkè gíga níwájú ẹnìkọ̀ọ̀kan wa, ó sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ ti Jésù Kristi tó ṣe ibi tó ga, tó tóbi jọ, tó lẹ́gbẹ́, tó lẹ́gbẹ́, tó dídí wọn, èyí tí gbogbo ẹkún wólẹ̀ ní àṣẹ rẹ̀ ni. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn tó pé àti èmi àti ẹ̀yin, ẹnìkọ̀ọ̀kan wa níbikíbi táwa lágbàáyé, àwọnú ẹ̀rí tó ga tó lógo jùlọ, ayé wò tó mọ ìdààmú àti korò mọ́, bẹ́ẹ̀ ni kò tún sí òṣì kankan nínú ayé ẹnìkọ̀ọ̀kan mọ́, bí kò ṣe wípé kíni ẹ̀rí tó lógo tó ga jù ló kù àkú táwọn ọmọ jẹ́ gbogbo àti jẹ́ tí gbogbo ẹ̀bẹ̀ sì darapọ̀ mọ́ láti mọ Olúwa, láti mọ gbólúwa ga láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run tó ń rè mí àti ẹ létí ìjọba ọ̀run àti ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán o. Ṣé mo sì ń palẹ̀mọ́ dáadáa? Ṣé ìwọ náà sì ń palẹ̀mọ́ dáadáa? Ṣé mo ti ṣetán? Ṣé ìwọ náà ti ṣetán? Tí Jésù bá dé lónìí, ìjẹ́ nípasẹ̀ rẹ, ìjẹ́ nípasẹ̀ mi, yóò bá gbàgbọ́ láyé bí? Èyí ṣe pàtàkì kí Jésù bá gbàgbọ́ láyé nígbà tó bá dé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ. Òmíràn tó tún dàbí rẹ̀ ní ìjọba ọ̀run, ṣé màá rábọ̀ rere jẹ? Ṣé wàá rábọ̀ rere jẹ? Èyí ṣe pàtàkì fún èmi àti láti lè rí àbọ̀ rere jẹ. Ìdí tó fi jẹ́ pé kí ni èmi àti ẹ, Ọlọ́run fi ń kọ sí wa lójoojúmọ́, tí sì ń rán wa létí mọ́jọ́, tí sì ń tẹ̀ mọ́ wa létí tán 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 láìsí mẹ́ta pé kí ni ká kíyèsí ọ̀nà wa, ká sì mójútó ojúṣe wa, ká sì mọ̀ ṣe dáradára, ká má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti dí wa láti ṣe ìfẹ́ tòun Ọlọ́run wa láàyè, àti láti lè mọ sojúṣe wa bó tó àti bó ṣe ní àwọn agbọn kọ̀ọ̀kan èyí tó bá pè fún. Ohun kan ẹnikẹ́ni ò gbọdọ̀ dí èmi àti ẹ lọ́wọ́ láti lè sojúṣe wa ní orúkọ ti Jésù Kristi. Okun, agbára, ìmísí àtọgbọ́n tìmẹ́ta nílò àti gbogbo òróró gbogbo tá a nílò láti lè sojú àbójútó àti bó ṣe Ọlọ́run yọ̀ọ̀da àti kálukú wa fún láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó wà tí gba Kristi ní Olúwa tó lùgbàlà rẹ, wo Ọlọ́run kọ sí ọ, Jésù ń kọ sí ọ, kò tí ì jù, ó sì tún retí rẹ, kò tí ì jù, Ọlọ́run sì tún retí rẹ. Àníṣe kò tí ì jù, Jésù tún retí rẹ. Ẹni tó gbá òrè apọ̀ tún lórí igi àgbélébù lọ́jọ́sí, ó sì tún retí rẹ. Ó ṣetán láti gbà ọ́, láti fún ọ lómìnira. Jésù tún retí rẹ. Kò tí jù o, ṣùgbọ́n ọ̀la lè pẹ́ jù. Lọ́rọ́wọ́ kò tí jù, ṣùgbọ́n láàrin ìṣẹ́jú kan sí kejì ó lè pẹ́ jù. So nísìn nísìn gangan, ronúpìwàdà, gba Kristi ní Olúwa tó lùgbàlà rẹ̀, kọjú ìjà sí Sátánì àtàrí kirikiri, yí padà sọ́dọ̀ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tó wu Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní rìn nínú òfin Ọlọ́run alààyè. Wàá wò bí àyè ó ṣe pọ̀ tó lọ́run nítorí pé o ronúpìwàdà. Tó bá wá ronúpìwàdà tó jẹ́wọ́ Jésù Kristi ní Olùgbàlà, lọ darapọ̀ mọ́ àwọn ìjọ àwọn èèyàn fẹ́ mímọ́ tí í ṣe ìjọ àwọn ọmọ Ọlọ́run alààyè, láti jọ mọ gbàdúrà papọ̀, láti jọ mọ kẹ́kọ̀ọ́ Ọlọ́run papọ̀. Èyí ní ọ̀rọ̀ lọ́wọ́ láti lè dàgbà nínú ẹ̀mí, láti lè rí ayé wo ògo tí Jésù, tí Sátánì àtàwọn olórí burúkú yẹn tó rí inú ayé rẹ̀, tí wọ́n fẹ́ kó rí, tí wọ́n fẹ́ kó ṣe tọ́lọ́run yẹn, ògo yẹn yóò bá yóò kó lè bá búyọ. Yẹn pé kó lè bá mú àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé àtàwọn tó yẹ kó ṣe láti lè mú kí ògo yẹn kó lè búyọ, nítorí pé àwọn ìgbésẹ̀ kan ló yẹ kó gbé, àwọn kankan ló yẹ kó ṣe tógo yóò fi búyọ. So nípa dídarapọ̀ mọ́ àwọn ìjọ Ọlọ́run tí wọ́n ti gbé sìn ní òtítọ́ àti òdodo, tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ ní òtítọ́ àti òdodo, tí wọ́n ń sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo, tí wọ́n ń wá ìdí ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ àti òdodo, ibẹ̀ ló ti lè ṣe kíni, ló ti lè ríra rere. Tó bá ríra rere tán, ojúṣe ìdí abọ́ tí wọ́n fi dán sínú ayé, ó lè mọ̀. Agbára àtòkùn láti lè gbé ìgbésẹ̀, ó lè ní. So tó bá ti lè ní, ìyìn tó kù ọ́ kù ni pé kọkàn mọ́ gbé ìgbésẹ̀. Tó bá ti gbé ìgbésẹ̀ tán, kó o sì rábọ̀ rere jẹ́ ní ìkẹyìn. So mọ́ sọ pé tó bá dọ̀la àbí tó bá yá, gbà nísinsìnyí. Jésù Ọlọ́run ó ṣetán láti tẹ́wọ́ gbà ọ́. Ohun tó ń jẹ́ kó máa rí Ọlọ́run àbí Jésù Kristi bẹ́ẹ̀ ni pé wọn ò fẹ́ràn rẹ ni wípé ìtò kó sọ́wọ́ tí ò da, ìtò wà mọ́yà tí ò da, ìtò ńlé tí ò da, àbí ìrìn tó rìn tí ò da lọ́fà. Wo jáwọ́ nínú gbogbo ẹ̀, ó rí i pé kíni, ó dùn ó, ó dùn jó yín lọ, ó dára kò láfiwé o, ẹni bí Jésù kò sí o láyé lọ́run. Bí o ṣe ń pinnu yẹn, ní orúkọ Jésù mo gbàdúrà, àṣẹ àtagbára àti okun èyí tó fi lè dó nínú ìpinnu yẹn, tí òun kò fi ní lọ náfààní àti lè dá padà, tí Sátánì gẹ́gẹ́ fún mi náfààní àti dá padà wọn àtàwọn erékèrèké rẹ̀, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún pàápàá lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ náà ni àwa náà ta ti gbà tipẹ́tipẹ́, Ọlọ́run yọ̀ǹda fẹ́nìkan kan láti lè dó nínú ìfẹ́ rẹ̀ tipẹ́tipẹ́, láti mọ́ lè padà sí, láti mọ́ lè rí ohunkóhun kan tí ó mú wa padà sẹ́yìn. Paríparí rẹ̀, àtẹ̀yìntẹ̀ sí ẹ̀ gba Kristi ní Olúwa àtògbàlà, àtàwọn tá a ti gbà tipẹ́tipẹ́, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́, kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àníjẹnìta ní ìkẹyìn. Àbọ̀ rere a ó rí jẹ́ níwájú Ọlọ́run alààyè, a sì gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má ṣe gbàgbé o láti máa rántí mi nínú àdúrà. Àdúrà ni mo nídìí lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni, mo jẹ́rìí Ọlọ́run, mo sì gba Ọlọ́run yẹn gbọ́ wípé kí ni, a ṣe, ó sì ń bẹ lórí iṣẹ́. Jésù yẹn ń bẹ lórí iṣẹ́, Ọlọ́run yẹn ń bẹ lórí iṣẹ́. Èyí ló fi mí lọ́kàn balẹ̀. So mo ní ìdádúrà yín lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni, kò rọrùn, kò rọrùn, kò rọrùn. Nítorí mo ti Paul Apostle pẹ̀lú gbogbo agbára tá fi fún un, tó fi ń ké pé mo gbàdúrà fún mi, èmi ta ni èmi, ta ni èmi? Ẹ má ṣe gbàgbé wípé n tí a gbélé mi lọ́wọ́ yìí, àwọn tí inú wọn ò dùn sí lọ́pọ̀, àwọn tí ó sì mọ gbógun tì lọ́pọ̀. Sátánì gangan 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 fúnra rẹ̀ gan, òun jẹ́ number one. Àwọn ìtàn àtàrí kérékèrè náà, àwọn náà gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kátámọ̀sọ ti tàwọn ènìyàn. So àgàgà irú èmi ní ìsìlẹ̀ pé sọ láti kékeré wá ni wọ́n ti mọ́ ń tàka sí mi. Ẹ̀yin náà wò, láti kékeré, àbí kí n sọ pé láti inú oyún wọ́n ti mọ́ ń tàka sí mi wípé àwò ibi tó bá yára jà, àwò ibi tó gbégbà, àní ràn lọ́wọ́ kí wá kí wá tún wọ́n rí mi ibi tí mo dé. Ìbànújẹ́ àtọ̀fọ̀lá ló ṣe wọ́n. So ìlàkàkà wọn lójoojúmọ́ sàn sí ni wípé sọ àní àjẹrù náà ni kò sí ń tọ́jọ́. So nípa ìrànlọ́wọ́ yín nínú àdúrà ni mo mọ̀ pé mo ti lè ṣàṣeyọrí. So ẹ má sì dá mi dá. Àdúrà yẹn ni mo nídìí. Lóòótọ́ mo nídìí owó, mo nídìí gbogbo nǹkan, ṣùgbọ́n àdúrà yẹn mo nídìí láti máa bá mi ké pe Ọlọ́run láìsí mẹ́sàn-án sọ pé àdúrà tèmi nìkan ó ń gbà, ṣùgbọ́n kò tó bí kò sí kẹ́yìn tó máa gbàdúrà fún mi lọ́pọ̀lọpọ̀. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, Ọlọ́run yóò máa jẹ́rìí agbára inú ayé yín, yóò sì máa gbàdúrà yín gbà gbogbo lọ́jọ́ gbogbo lórí ohun gbogbo ìtẹ́ béèrè àti ìtẹ́ ìrántí àti béèrè tó sì tọ̀tọ̀ yẹ yín lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo.
Ní orúkọ ti Jésù Kristi, àti èmi àti ẹ̀yin, ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa lè wà, gbogbo ọ̀rọ̀ òdì wípé àdìsẹ́ ká sunkún, ká bá, ká mọ ṣọ̀fọ̀, ká mọ ráre, ká ìwà kọ́ mọ rojútù ìtí àwọn ènìyàn sọ, orúkọ Jésù, ó bàjẹ́ lórí ayé wa gẹ́gẹ́ bó ṣe bá ti ọ̀rọ̀ òdì ìta sọ nípa èyí títí olórí gbọ́sọ̀rọ̀ wípé sọ ọmọ rẹ ti kú, Jésù bàjẹ́ pé irọ́ ni, kò kú, ó sùn ni. Gbogbo ọ̀rọ̀ bí tá a sọ nípa, orúkọ Jésù, ó bàjẹ́ nínú ayé wa, ó bàjẹ́ nínú iṣẹ́ nìkọ̀ọ̀kan, ó bàjẹ́ nínú ẹnìkọ̀ọ̀kan wa. Ìyè, ìgbàlà, ìpípé àti iṣẹ́ pípé, ó jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa, ó jẹ́ tiṣẹ́ nìkọ̀ọ̀kan wa, ó jẹ́ ti gbogbo tí ìpínlẹ̀ nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Gbogbo àwọn afiniṣẹ̀sín, àwọn afiniṣẹlẹ́yà, àwọn ẹlẹ́tàn, àwọn ẹni èké ni, àwọn apẹ́nilójú ni, àwọn afi ẹ bẹ́ẹ̀ sí pé àwọn afirọ́gbòtọ́ lẹ́nu ẹni ni láti mọ ba ìláyọ̀ jẹ́ ni. Látàkókò lọ, gẹ́gẹ́ bí Jésù ṣe dójú ti gbogbo àwọn tí wọ́n kóra jọ láti mọ bá olórí sinagogu sunkún ni, àti láti mọ fi ṣẹlẹ́yà ni, ọ̀yà látàkókò lọ, àní ojú ti gbogbo àti àwọn ẹnìkọ̀ọ̀kan wa náà, àti èmi àti ẹ̀yin, gbogbo àwọn afiniṣẹ̀sín, àwọn afiniṣẹlẹ́yà, àwọn apẹ́nilójú, àwọn akẹ́gàn ni, àní àwọn níbi ni lórí ayé ẹnìkọ̀ọ̀kan, àní ojú èrè tìjú ọbẹ̀ sì jẹ́ tiwọn báyìí lórúkọ Jésù. Gbogbo ìkóríta èyí tí wọ́n ti ṣiṣẹ́ àṣeparí sí láti kẹ́gàn ẹnìkọ̀ọ̀kan wa, láti sọ nìkan wa dẹni yẹ̀yẹ́, látàkókò lọ, Sátánì àti orí burú, Sátánì àti gbìmọ̀ wọn gbogbo pátá, àti wọ́n gbèrè tìjú báyìí. Ìjákulẹ̀ ó jẹ́ tiwọn. Orúkọ Jésù, ó gbé wa ró, ó gbé wa ga ní gbogbo àwọn ìkóríta wọ̀nyí. Ògo jẹ́ ti Ọlọ́run ayé wa, àwọnú èrè tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí ọmọ yìí ṣe dìde kúrò ní ipò òkú, ọ̀yá, àti èmi àti ẹ̀yin, ẹnìkọ̀ọ̀kan wa, ayé ẹnìkọ̀ọ̀kan wa, iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ilé ẹnìkọ̀ọ̀kan wa, ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọkọ ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àti gbogbo tí ń ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí fún wa láàyè, ó kúrò ní gbogbo, ó bẹ̀rẹ̀ sí fún wa láàyè, ó kúrò nípò afọ́jú, ó bẹ̀rẹ̀ sí fún wa, ó bẹ̀rẹ̀ sí ríran kedere, ó kúrò nípò òdì, ó bẹ̀rẹ̀ sí ní fún wa láàyè, ó kúrò ní arọ, ó bẹ̀rẹ̀ sí ní rìn, ó bẹ̀rẹ̀ sí ní sáré ní ògo tó ga jùlọ. Àti ilé ẹnìkọ̀ọ̀kan wa, àti ẹni tó pọ̀ ní ògo tó gbilẹ̀ ní ògo, àti iṣẹ́ àṣìṣe àti ilé ẹnìkọ̀ọ̀kan àti ẹnìkọ̀ọ̀kan wa, àtàwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ògo sì tẹ̀lé, ó sì mọ jẹ́ tọ́lọ ní gbogbo ọ̀nà, àti tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ yóò láti mọ gbòòrò àga. Bẹ́ẹ̀ ni orí kò ní padà ní orúkọ ti Jésù Kristi tó ṣe iyebíye jùlọ. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Ọlọ́run ayé bàbá, a dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n aṣọ wípé ṣe ògo ní forúkọ rẹ títí láwọn ìyá mọ̀ gbórúkọ rẹ ga fún dára sí wa nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù ayé wa. Ayé ẹnìkan kò tún ráhùn òrèrè mọ́, kò tó mọ ibi, kò tó mọ búburú, kò tó mọ wàhálà mọ́. Ní gbogbo ọ̀nà, àbẹ̀sí tún òkú bọ́nù gònú gbèrà búga ní ìṣe bọ́ǹsì rere. Gbogbo lẹ̀kùn ògo, lẹ̀kùn ọlá, lẹ̀kùn gbogbo, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àmọ̀ tayọ ni, àmọ̀ lékè sá ni, ògo sì mọ jẹ́ tó láyà àti láláì. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Gbogbo tó lè mú akùnà ìjọba Ọlọ́run, Ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan fún agbára àti ní Ẹ̀mí Mímọ́ rẹ̀ tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àbẹ̀sí lékè wa, àbẹ̀sí borí wọn. Gbogbo ọ̀nà ìtì Sátánì àti ibi àti gbogbo àwọn èrèkérekè wọ́n lè mọ gbà yọ sọ láti mú akùnà ìjọba, láti mú akódùn fẹ́ lọ. Iná tó dàpọ̀ mọ́ra, ó bẹ̀ sì di gbogbo àwọn ẹ̀kọ́ pátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Lẹ́yìn kẹ́yìn ìjọba ọ̀run, káàbọ̀ mọ́dọ̀ yóò jẹ́ titi wa níwájú ní gbogbo akọ̀rọ̀ àjọpọ̀ pẹ̀lú àtọ́ga jùlọ níwájú Jésù Kristi, nígbà Jésù jálága wa, tí gbogbo owó sì mọ jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.